Wù mí lọ́mọ Débísí, wù mí lọ́mọ Adébísí, títorí ọmọ ni.
Èmi máa fọ́ mi nẹ̀, èmi ò ní fọwọ́ tèmi nẹ̀, mi ní fọwọ́ tèmi nẹ̀. Yálà máa fọwọ́ tèmi nẹ̀, torí ọmọ burúkú níyà burúkú ṣe wà, torí ọmọ burúkú orí ẹ̀ bàjẹ́ ni. Ọmọ máa dà mí láàmú, ṣé ọmọ máa dà mí láàmú ni? Jẹ́jẹ́ mi mo jókòó kí ìyẹn tó wà ní mi lára. Ìyá àbíkú làbíkú ń já lọ́múṣá. Ìwọ ṣé wọ́n ṣe ìjọba lẹ́nu. Sàkà. Sàkà, ibi ló wà. Mo dé.
Àǹtí mi, ẹ tó dé.
Mo dé.
Ọ̀fẹ́ pa àǹtí mi.
Kò lè rán mi iṣẹ́.
Sórí wọ̀mọ̀ yìí.
Ó ti bẹ̀rẹ̀.
Sórí wọ̀mọ̀ yìí.
Ó ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́ tó lọ́hùn.
Bọ́dẹ̀.
Sórí wọ̀ ọmọbìnrin aláìdáni ẹ, alẹ́ tí lápá ni ẹ, kí ló ní tó fẹ́ pa àǹtí mi? Ṣé o mọ̀ pé ọmọ tí a bá ń bá wí tó ń warùn kì yóò parun lójijì?
Ọmọ ilé ìfẹ́ pa wọ́n máa parun ni.
Èmi gan tí mo nà ọmọ yìí, àbátẹ́tẹ̀ tó fẹ́ mú mi. Ẹ mọ̀ kẹ́ máa ṣe báyìí, kó máa ṣe báyìí, wàhálà gidi ni. Gbogbo ara ẹni máa nà. Ẹ bọ́ báyìí.
Ẹ jọ̀ọ́ tó lọ́hùn. Ẹ jọ̀ọ́ tó lọ́hùn.
Tó bá fẹ́, tí o fẹ́ sọrí burúkú. Ṣé o fẹ́ sọrí burúkú? Ṣé o fẹ́ sọrí burúkú jẹ́ tiẹ̀?
Àǹtí.
Tẹ́ ọwọ́.
Àǹtí o. Ẹ ti gbéṣẹ́ fún mi o, mi ò fariwo. Tẹ́wọ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́ tó lọ́hùn.
Kó tó lọ́wọ́ ni. Tó lọ́wọ́ òde Mẹ́ka. Tẹ́wọ́ ẹ̀.
Orí ẹ̀ bàjẹ́.
Mo ti tẹ́wọ́ ẹ̀.
Máa fi yíyọ eyín ẹ̀. Máa fi yíyọ eyín ẹ̀. Kí ló ṣe yìí?
Tí ẹ bá ta ni.
Tí bá dé ibò ẹ̀ ní lẹ́nu báyìí, máa fi yín gbé tiẹ̀ dànù. Kí ló ṣe? Oyè.
Ó yẹ. Ó yẹ. Mélòó ló fẹ́ nà tẹ́lẹ̀?
Mẹ́fà ni.
Mẹ́fà. Ó ti di 12.
Ojú ni tí.
Ó yá. Tẹ́wọ́ ẹ̀.
Wo.
12.
Pẹ̀lú àdàdà tó ń ṣe.
Lójú mi báyìí 12.
Tí bá bẹ ibò ẹ̀ ní àyà. Tí bá bẹ ibò ẹ̀ láyà, ẹ̀rù abẹ́.
Èké àwọn máa lọ ta o, ẹ̀gúsí ò dẹ̀ tí tò sí o. Ọmọ olórí burúkú wo nìyẹn? Olórí burúkú ọlọ́fẹ́ lu òrùlé mi. Kò ní dáa fún wọn ọmọ yẹn. Olórí burúkú.
Má dẹ̀ ṣe pé ìyá mi, àwọn ọmọdé ló máa jẹ.
Kí n má ṣe pé àbórí ẹ̀ ò dáa ni. Ṣé mo fọ̀rọ̀ lọ ẹ́ ni? Ṣé mo ti kó wọ́n lọ sọ̀rọ̀ mi mọ́?
Ẹ má bínú.
Orí ẹ̀ ni kò bẹ̀.
Ìyá mi, mo fẹ́ láṣù.
Fẹ́ ra aṣọ. Ṣé bó oṣù kan lánàá? O tún bá aṣọ lẹ́nìí.
Ẹ ó mú mi ni.
Kí ló mú ẹ? Ẹ kí sọ? Tó o bá yẹ ìgbésẹ̀ wàá fi ẹnu ẹ̀ wàá fi kó wàá fi ẹnu ẹ̀ kó. Lórí tó kó ló ṣe ṣe sọ. Ó kó ọ̀nà ọ̀dọ́ sọ̀ oníranù ó pàyà tí bàbá ẹ̀ tó wọ́n fẹjú mẹ́mi ń bí. Bóyá mo lóyún bàbí jẹ́ bàbá ẹ̀ ń ṣẹ́ kókó fojú kòkòrò lọ fẹ́ yàwó. Nígbà wọn lọ náà gbọdọ̀ mú ẹ dání. Ọkọ wà láàbẹ̀. Ọlọ́ ẹ̀jẹ̀ kan pẹ́ kan tó dé o, wàá rí.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ o bí àdánwò ni. Ẹ súnmọ́ bí ẹ wá wo ìjìnlẹ̀ ìfẹ́ o. Ọ̀rọ̀ ìfẹ́.
Bòbó mi.
Olórí ní ilé fi ẹ́ ṣeré láyé.
Mo lọ́ọ̀fù rẹ bàjẹ́.
Mo lọ́ọ̀fù ẹ dákun.
Lọ́ọ̀fù ẹ láyé.
Ní ilé fi ẹ́ lẹ̀ láyé. Ọlọ́run gbọ́.
Ó yá, onífọ́tò dà mọ́ ló máa mú onífọ́tò wà ní.
O ṣe ṣòro ní fọ́tò yẹn, ọ̀rọ̀ tí ẹ sá sí pópó sórí. Nígbà tí mo ń bọ̀, ibi ilé àwọn bọ̀dà Sàkà ni mo ti rí ìyẹn ló jẹ́ kí n yẹra pé tèmi àti ẹ bá méjì tán, àmọ́ àmọ́ gbọ́n tá a máa fi mú ní fọ́tò tá a máa la ya fọ́tò tá a fẹ́ yà.
Ológun yà mí sí ya wèrè sílé o. Èpè burúkú burúkú ló ń ṣẹ́ fún ẹ bó ṣe ń sọ̀kò sórí páànù yẹn tó ń ṣẹ́ èpè gidi gan. Ṣé mo kọ́ fún pé mo ń láṣọ pé tó rọ̀nà bọ́ta? A ò gbọ́dọ̀ pè rárá.
Bàbá ẹ ló fi ń ṣèpè yẹn. Ó yẹ kó mọ̀ pé irú orogún ìyá yẹn kò lè jarú mi. Ó yẹ kó mọ̀ pé lásán kò lè jagbọ́n yẹn. Kéèyàn kan jókòó síbi kan nísìnyí kó lóun ń ṣèpè fún mi. Bí ọmọ tí bàbá ẹ lọ ilé ẹ̀kọ́ lọ bá kẹ́rù, ó kàn wasted èpè ló ń ṣe, èpè tí ó lè nípa kankan láyé tèmi rárá tó máa forí ẹ̀ gbé. Ó kàn ń ṣe èpè dànù lásán, èpè lásà tí kò lè já àgbọ̀nrín òun ló ń ṣe.
Mo ṣe bẹbẹ fún kí n tó bọ́ta, kò fẹ́ jẹ́ kí n jáde. Mo gbà tí mo gbé kò fẹ́ jẹ́ kí n bọ́ta, tí mo yẹ ìdíkẹ́ rẹ̀, tí mo ya iṣó burúkú, tí mo ya pa, àfi bíi pé àrà sàn.
Ó bú sọ́ọ̀lù.
Kí ẹ pàlọ́ ní kí n bọ́ta, ó ní kí n má lọ. Èmi tí mo ti gbọ́. Èmi tí mo ti gbọ́.
Tẹ́lẹ̀ láyé.
Ẹ ṣọ́ tèmi wá dà, ó tún wọṣọ tiẹ̀ tèmi dà.
Aṣọ ẹ̀kẹ́ mi lè gbàgbé láyé yìí. Kẹ̀kẹ́ láṣọ ẹ̀gùn dèbí. Olóhùn gbọ́ láyé yìí. Kẹ̀kẹ́ láṣọ ẹ̀gùn dèbí mo ń bọ̀. Mi lè gbàgbé sílé láyé yìí. Ṣọ́ra aṣọ ẹ. Kẹ̀kẹ́ ní aṣọ ẹ̀gùn dèbí. Kẹ̀kẹ́ ó já yẹn pààrọ̀ aṣọ. Sórí òun ló ti ń kù jù. Kí ni ó fáìn jù láyé yìí, wọ́n rán dáa jù láyé yìí. Sórí àti ya fọ́tò yẹn, a máa farabalẹ̀ ń bẹ́ ni táyà oríṣiríṣi la máa lo. Sórí a máa yà kan báyìí lóní wàmọ̀wàmọ̀ wà kónkó báyìí, bá a ṣe máa lọ́mọ́ra wa rè o, tá a máa wá gbórí lẹ́ra báyìí o. Ó ti yẹ bẹ́ẹ̀ nísìn, o tún máa yí báyìí, o máa yí báyìí, a máa tún gé mi. Sórí ìta máa yà sí kẹta, ó ṣe máa lọ ẹ̀yìn àṣẹ bí ìgbà tí mo fẹ́ gbé ẹ báyìí. Ó yẹ láti ilẹ̀ oòrò á dáa jù láyé gbígbé náà gbé ẹ
Orí gbọ́dọ̀ Sàkà máa sọ ni wọ́n bá ní rí wẹ́lẹ́ yìí yọ.
Orí bàdà Sàkà ò lè sọ̀rọ̀, Sàkà máa kú ni, ogun máa pa wọn. Wọ́wọ́ sọ má wọrí, mo ti mọ sẹ́yìn. Ó bí méjì ní bàdà Sàkà jẹ́ ní bọ̀dà àwọn bọ̀dà àwọn kẹ̀. Ó bí méjì ní èṣù. Ó yà yà wọṣọ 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 wọṣọ. Kó wa bọ́ sórí kẹ̀kẹ́ ká wa máa lọ. Bọ̀dà Sàkà kẹ̀, bọ̀dà Sàkà. Lápò èṣù ló bí.
Máa mú ẹ dé ẹ̀fà ọ̀fà, máa fà ẹ débẹ̀. Máa lu kísà sí ẹ lára tànà ò tí ì tó.
Ojú ẹ̀ ni mo ń tí o.
Ẹ̀ta ẹ̀ta.
Mo mọ tí mo lè ta o. Ìfẹ́ mi ò fẹ́ kó bí mi o.
Má fọwọ́ kàn.
Mi ò fọwọ́ kàn ẹ́. Ẹ wà lọ, Ọlọ́run tó ṣe fún Kẹ́hìndé á ṣe fún Táyé. Ah, obe.
Ẹ̀yin ni mo wá rí.
Táyò Táyò Táyò. Obe sálàfíà ni.
Ó wà gidi. Ó wà jù láyé yìí. Bọ̀dá Sàkà. Ẹ jọ onífọ́tò tí mo fi sí ibà nígbà tí mo kọjá lẹ́ẹ̀kan, òun ni mo wá wò bóyá ó sì wà níbí.
Ó ti lọ.
Ó ti lọ.
Ó ti lọ ti pẹ́ ọ̀yá Táyò. Rufai Rufai Táyò.
Ah, Bọ̀dá Sàkà, irú ojú wo lẹ fi wo ọmọ yẹn nísìn?
Ìjọba ló ṣe mọ ojú tẹ́ ń pè ní burúkú.
Ojú burúkú lẹ fi wo kẹ jẹ́rìí kò mi ní rí yín. Ojú rú ìtẹ́ fi wo yẹn, ẹ wò bí gbàtẹ́ bọ́ra wò yàn, ojú burúkú lójú ẹ bọ́ra náà.
Ní ojú ẹ.
Ẹ.
Kí ẹ dáì.
Ẹ wá wọ wọn yẹn bẹ́ẹ̀.
Obe obe, ẹni yìí ní ẹ lọ́dọ̀ mi, Ọlọ́run jẹ́ kó dẹni ẹ̀tẹ́ o.
Ọmọ tó yẹ pé àà ẹ bá sọ̀rọ̀ ju o bẹ́ẹ̀ bá tẹ̀ bá mọ́ ìsọ̀rọ̀ tó lóun ò ṣe tẹ́lẹ̀ fẹ́fẹ́ tó lóun ò gbà, ṣé yàrá kẹ́ máa fọ ojú burúkú o.
Obe.
Sọ ni.
Èmi mo sísàn ni. Èmi mo sísàn lẹ́nu ẹ. Ọba ní Pasuma àbí sẹ́fù àlà o.
Ní bá rí ni màá pé o.
Ṣé mi àtọ́ sí eléyìí? Màá bẹ́ lẹ́yìn sọ̀rọ̀.
Bọ́dá Sàkà, irọ́ ló máa pa yín. Ẹ sọ kí ni tẹ́ẹ̀fì náà máa fẹ́ mi tí mo fi ní mi ò lè fẹ́ yín. Ẹ̀yin ẹ̀tọ́ orogún ìyá mi, ẹ̀gbọ́n tàbúrò ní mò ń bí yín pé bọ́nà ti ń ṣerú ẹ̀, mo ní mi ò lè ṣe é. Ọkọ tèmi rèé o, bóyá ẹ mọ̀.
Ọ̀dà kápá kí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣé mo mọ̀ pé wọ́n ló ń fẹ́ gbà yẹn? Mo dẹ̀ ti mọ̀ nísìsiyìí pé wọ́n ló ń fẹ́, mo ti jáwọ́.
Kálọ́mọ ìjọmọ kan tí kò mọ kò tọ̀, ṣé kò tí nígbà fún yín?
Obe ojú òkò tó pọ̀ o, ojú òkò tó pọ̀ o, ẹ ń bá mọ̀ kó ojú kọ̀rẹ́tẹ̀ tó lè ju dàrọ́ o. Obe kọ̀rẹ́tẹ̀ tó lè ju dàrọ́ o, ọ̀rọ̀ bí ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ wo bí àgbà kan sílé ni o. Ṣé rọmọ yìí, owó bẹ́ẹ̀ ṣe máa ń nà díẹ̀ tó máa ń bẹ́ yẹn, tẹ́ máa ń nà nà kúnà yẹn, ìjọ tó dé bá máa yíwọ́ fún yín, ìjọ tó máa ṣe èrè fún yín, tí máa ṣáwọn ẹrú kú wọlé, máa ṣe ẹrú kú wọlé jù ìjọ tó mọ̀ wí yìí o. Ó ti yẹ yín, ìjọ yẹn ẹrú yẹn máa bá yín gan, ẹrú kú wọlé, ẹrú kú wọlé, ẹrú kú wọlé. Òbèlè ó kẹrú kú wọlé yẹn o. Ẹ̀yin bébí mi, ìdí òkò mọ̀, ìdó ń bí wọn nú, tó ń fọ́ wọn lórí, tó ń dá tí wọn rú, tó ń ṣe tí wọ́n ṣe kúṣe, tó ń sí wọn ní wí. Tẹ̀lé mi já lọ.
Pé obe ẹsẹ̀ kan ò jagun ọba, ọ̀rọ̀ ọba jagun bẹ́ẹ̀ mọ́ ọmọ ọba ìjagun bí ẹrú.
Mo ń jáyé o. Mo ń jáyé o.
Ẹ tiẹ̀ kí wa bẹ́ẹ̀ rí wa ni.
Ẹ torí Ọlọ́run, jọ̀ọ́ má bínú, ọkàn mi fò ní.
Má wọrí. Jẹ́ ká lọ.
Ẹ ká lọ. Ìjọ tí wọ́n máa ṣẹ́wọ̀n ẹrú kú wọlé ọba yín. Ìjọ yẹn ẹ ní gbàgbọ́.
Ó rí bọ́n wọ ẹ ni irú ilé ìwọ ẹ kí ló rí lára ọmọ yìí gan tí ó dàbí àbíkú yìí tọkọ náà dàbí ọ̀bọ ẹ̀yìn ọkọ̀ bẹ́sẹ̀ tàmùgẹ́rẹ́ tàmùgẹ́rẹ́ ilé ìwọ ẹ látòrí lọ́mọ pé ìyàwó tèmi ránṣẹ́ mọ́ torí ẹ bá Àjọkẹ́ bá ń fọṣọ bá ń ṣe kíní sọmọ yìí búyàn lábúlé rí ṣé ìyàwó tèmi búyàn lábúlé rí bá ń pọ́n.
Jọjọjọjọjọjọjọ kó gbẹ́nu ẹ sọ̀hún. Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ iná tó fi ń darúkọ mi sọ̀rọ̀? Kí ni ti tẹ̀mí? Inú ẹ̀ tiẹ̀ ń bí mi, ó ń bí mi gidi. Ṣé ìwọ ọmọ bó ṣe ń ṣe lọ́ọ̀fù? Ìwọ ọmọ bó ṣe ń ṣe lọ́ọ̀fù? Ó rí bí wọn méjì ṣe jọ ń ṣe ọdún ọ̀ṣẹ̀ kan náà. Bìbí mi o, bàbá mi, ṣé ìwọ ṣe rẹ́ẹ̀rì? Ó ṣe rẹ́ẹ̀rì? Wo jẹ́ kí n sọ fún ẹ, mo kàn mánéjì ẹni o. Inú ẹ̀ tiẹ̀ ń bí mi, inú ẹ̀ ń bí mi.
Àjọkẹ́ Tákùkù ní màá rà kí náà.
Inú ẹ̀ ń bí mi. Bó bá rẹ̀ mi máa ṣe ọ́ léṣe ni.
Abẹ́ ẹ̀sìmọ̀ màá rà kí náà kẹ̀kẹ́.
Wá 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 wá.
Àjọkẹ́.
Wá bí ọmọ yóò jẹ̀bi. Jẹ́ kí n sọ kankan fún ẹ, tẹ́lọ̀ tó dorí kodò ọmọ tó rán nígbà tí ìgbín tó ti gbóòṣà tó bá máa fẹnu ẹ lọlẹ̀ síjọ́ ló máa ṣe ọmọ ẹ máa wá bẹ̀ mí nulẹ̀ mi ṣojú ẹ̀ mo ṣe máa discipline bá ilé mi.
Ọmọ yìí ibi lọ́yẹ̀ kọ́ mọ̀ yìí sùn lálẹ́ yìí o ti kórè burúkú ràn mí o.
Yá Tayo.
Ayò wèrè wo ló ń ta.
Ní o Tayo.
Wọ́n ti ẹ wá máa lọ.
Kò ní pẹ́ tó máa ṣe díẹ̀ Tayo.
Ẹ wá máa lọ.
Wá máa lọ. Wá máa lọ.
Àjọkẹ́. Ẹ ti kórè burúkú bá bá ẹ sọ́mọ. Àjọkẹ́. Sọ pé màá dá nìkan sùn lálẹ́ ẹ kò lè dá fún yín o.
Dílànà òun náà ti wá dọkùnrin báyìí. Téèyàn bá dọkùnrin tí ò bá ní tágbà ní bí èwe là á rí. Olúgbòhùn lọ́wọ́ lọ́wọ́ mi, èpè fi mọ́ jìgì yín mọ́nù, irú mọ́lẹ̀ tó ń dún mọ̀húrú mọ̀húrú lábẹ́ igi òlọ́wọ́ yìí. Àìgbé sítòsí ilé o, ìdí ni tí mo fi bu wá bì nítorí pé gbogbo tá a bá ń sọ ni yóò mọ̀ gbọ́. Owó bàbá mi mo ti jogún rẹ̀, kò fẹ́ kí wọn náà kọ́ fi sagbára. Àì ló ń lòkulò. Inú burúkú ò ní bí ọ o, inú burúkú ò ní bí ọ lẹ́ẹ̀kan sí o. Tí wà àti ìyàwó rẹ àbáwọn ọ̀rẹ́ rẹ ẹ wà ní gbólóhùn aṣọ kékeré, ọ wà wá bí ọ wà lò wọ́n lò ó. Tíbi inú ò bá tó kìbínú àyè lò ó. Ṣùgbọ́n tí nǹkan bá wá dojúrú, tínú bá bí ọtẹ pátápátá, gbéyàwó sí kan àbẹ́gbẹ̀ kan ló bá ta lé ọ, tínú bí ọ, wọ́n lè wá bẹ̀ kọ́ wá lò. Bó ṣe wà yìí, ó lè pa gbogbo òlú run. Gbogbo ohun tá a bá sọ sí, tá a bá ṣe sí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí.
Bẹ́ẹ̀ ni ó ṣe.
Tí o mọ̀ gbọ́dọ̀ dé yìí.
Èmi náà ti wá dọkùnrin báyìí.
Ó ti dọkùnrin.
Ọkùnrin dé.
Bí ó ṣe wà ní. Ó ti wà. Ọmọ lò ó tó ti yọ ibi tí o mọ̀ gbọ́dọ̀ dé o.
Ẹ ǹlẹ́ o.
Owó ìyá wa. Ó ti yọ báwọn.
Èmi náà ti wá dọkùnrin báyìí.
Ẹ̀yìn Adùn Adùn, èmi ló ń kà lóhùn, ó ń kà mí lóhùn láì jẹ́ pé mo pa ẹ́ tí mo pa bàbá ẹ̀, wọ́n ló máa fi wàhálà pa mí, wàhálà ló máa pa ẹ́. Wọ́n rádaràdà báyìí rédèrèdè ló máa rìn kiri, kì í sọ fẹ́ sọ o, kì í wọ̀ fọwọ́. Adùn tó bá kú dẹ̀dẹ̀ báyìí kí ọjọ́ kan rí, òǹjẹ́ máa yẹ ni. Bó bá ń pín oríire lọ́fẹ̀ẹ́, ó tún máa sọríire mọ́. Tani? Ẹ ibo ibo ẹ ẹ gbà mí o. Adùnọlá, dúró bẹ̀, dúró bẹ̀ bí mo ṣe ń wú ẹ̀jẹ̀, dúró bẹ̀, Adùn, dúró bẹ̀. Ń bọ̀ lọ sí ń bọ̀.
Ìyá mi.
Ń bọ̀ lọ sí ń bọ̀.
Ìyá mi, mo la aṣu ni.
Ó la aṣu níbo?
Ìyá mi, lérèkìtì ni.
Lérèkìtì.
Ìyá mi.
Ta laṣọ? Ń bọ̀ lọ sí laṣọ. Ta laṣọ?
Ìyá mi, èmi kọ́ ni mo laṣọ.
Ta ló ní? Ta ló ní ni mo bèrè.
Aṣọ yìí kì í ṣe tèmi. Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ṣàlàyé.
Ẹ jẹ́ kí n ṣàlàyé, máa ṣàlàyé.
Ṣàlàyé. Àlàyé yẹn kẹ́ ni mo fẹ́ gbọ́.
Aṣọ tẹ́ ń wò yìí. Ọ̀rẹ́ mi Àjọkẹ́, òun ló gbàṣọ fún mi. Ó dẹ̀ ní kí n bóun tọ́jú ẹ̀ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn ya mi.
Àjọkẹ́ ló gbèsè lọ́wọ́. Ngbà ngbà, àjọ débẹ̀ sí, àjọ máa dé ibẹ̀ ní ìsìn. Nìṣó nìṣó Nìṣó.
Kì í ṣe tèmi.
Nìṣó bẹ́ẹ̀.
Èyí ní àárín òun.
Àjọkẹ́, Àjọkẹ́ o.
Ìyá mi.
Àjọkẹ́.
Òun ní èlò.
Àjọkẹ́ o, bọ́jẹ́.
Wọ́n fẹ́ pè mí pàtánì.
Kí ló wí?
Ẹ má bínú.
Mi mọ̀ pé ìyẹn
Àjọkẹ́, èmi mọ̀ pé òkè ṣọwọ́ burúkú o. Adùnọlá ni wọ́n ló gbé aṣọ fún un, ṣé bẹ́ẹ̀ ni?
Ṣé bèbí mi?
Ta ló jẹ́ bèbí mi? Ta ló jẹ́ bèbí mi?
Àwọn náà ló ń jẹ́ bèbí mi.
Adùnọlá. Mo ń gbọ́.
Adùnọlá, Adùnọlá, kí ni tó ń parọ́? Kí ni? Kí ni? Kí ni tó ń parọ́ náà? Ṣé bí wàá dẹ̀ ti sọ fún ìyá wa pé òbí ọkọ ẹ ló raṣọ fún ẹ? Ẹ bọ̀bọ́ mi, ṣé bí òun ló raṣọ fún ẹ? Ṣé bí kò tiẹ̀ sí ìpẹ́ tí wàá ti bèbí mi bọ̀bọ́ mi òbí tẹ́jọ́ rìn káàkiri, mo tẹ̀ tún kí yín gan ṣe lè ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀rín mi lórí ìdúró tẹ́jọ́ rìn ṣe bèbí mi bọ̀bọ́ mi.
Abájọ káàkiri àbà. Abájọ tí ìbá rìn síwájú wọn á ní ìyá bèbí mi, bí bá Ìsẹ́yìn wọn á ní ìyá bèbí mi. Ń gbọ́, ta ní jẹ́ bèbí mi, ta ní jẹ́ bọ̀bọ́ mi o?
Mi mẹ́ni tó ń jẹ́ bèbí mi, bọ̀bọ́ mi tí mo dẹ̀ mọ̀, ìyá mi kẹ́ máa gbọ́, ó ti kú ti pẹ́.
Irọ́ ló máa pa ẹ́.
Ìyá mi, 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 tọ́lá ìlọ́hùn ìyá mi.
Ọkọ ẹ̀ ló bá
Abájọ.
Mi mẹ́ni tó ń jẹ́ bèbí mi.
Adùnọlá yé parọ́, bọ̀bọ́ mi, bèbí mi.
Àjọkẹ́, ò ṣe ò ṣe níṣó.
Ìyá mi,
bàbá mi.
Ìyá mi, ìyá mi, ọmọ mi lọ nìyẹn, ọmọ mi lọ ní, ọmọ mi lọ nìyẹn.
Bèbí mi, bàbá mi, ó pẹ́, Ọlọ́run mú ẹ.
Àjọkẹ́, ṣe bọ́ọ̀rẹ̀ lẹ pera yín, ọmọbìnrin ìṣẹ́jú sí ẹ tó, kí ló dé tó ò lè bò ó?
Jọjọjọjọjọjọjọ, kò gbẹnu ẹ sọ̀hún. Kí ló kọ ẹ? Kí ni tiẹ̀? Ìwọ, ṣé ojú tiẹ̀ ń dùn wọ ni? Ojú ń dùn wọ nínú gbogbo ìlú yìí. Ó rí bó máa tọkọ ẹ̀ ṣe jọ máa ń ṣe káàkiri ìlú. Ẹ ó rí bó ṣe máa ṣe bèbí mi, bọ̀bọ́ mi, tiẹ̀ ìwọ náà tiẹ̀ dúró náà. Ṣé ọmọ yẹn dáa ni? Ṣó dáa ni? Ṣá Adùnọlá dáa? Ṣó dáa tèmi àti ẹrù? Ṣó dáa tèmi wù mí náà? Wọ́n mọ̀ náà. Àwọn máa ní bèbí mi, bàbá inú ẹ̀ tẹ̀ bí mi ní inú ẹ̀ bí mi náà yẹ kí n ṣe léṣe. Àwọn máa fi fọ́nífọ́ní fún gbogbo àwọn ọmọge àbàyí. Bí pọ́ùn nìkan ló dáa jù. Àwọn máa pariwo bèbí mi, bọ̀bọ́ mi. Wọ́n ní ilé bọ́lá ló ń pẹ́ kọ́tọ̀ lù pa. Ó pẹ́, ó pẹ́ dànù. Ilé ìbíyàn kankan.
Ìyá lára lè yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yẹ́rọ! Ìyá mi!
Tàkà!
Ìyá mi, mo fẹ́ yíyan.
Tàkà!
Ó tún ti dé! Ó tún ti dé! Kí ló dé tí wọ́n mọ ìyá mi pàpà báyìí? Kí ni ìṣòro tó ní tó fẹ́ pa ẹ̀gbọ́n mi báyìí?
Kò lè pa mí! Bó ṣe pàyà àti bàbá ẹ̀kọ́ ò lè pa mí.
Ọ̀dà iṣẹ́ yìí ibìkan lèmi fẹ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo fẹ́ lọ ọ̀dọ̀ Rufai lọ ṣe nǹkan kan ni. Ṣùgbọ́n báyìí ti gbé iṣẹ́ wá nísìn, mi ò lè lọ mọ́. Abẹ́bí o! Abẹ́bí! Mo bọ̀ ìjọ, mo fẹ́ sáré ránṣẹ́ ni. Èmi àti Rufai fẹ́ lọ ibìkan tẹ́lẹ̀ ni. Mo bá ń pẹ́ Rufai wá pé mi ò lè wá mọ́, kó máa bọ̀ nísìn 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 kíákíákíákíá. Tètè lọ, tètè lọ, tètè lọ.
Mo ti dé bá mi.
Kíákíákíá. Ẹ dákun, kí lọ́mọ yìí ṣe kankan kankan mọ́?
Tó bá rí gbogbo abúlé ni mo ti rìn lẹ́ni tí mo wà kiri.
Kí ló dé? Lọ́mọ iná, lọ́mọ iná, ẹrù báyìí torí Ọlọ́run. A ní lè lọ síbi tí à ń lọ mọ́. Ọlọ́run fún ẹ sí. Èmi àti ẹ̀ níbi kan tá a fẹ́ ṣe kankan ni. Bọ̀ ẹ̀fọn mẹ́sàn-án.
Ọlọ́run àfọ ẹ̀sìn, Ọlọ́run àfọ ẹ̀yìn.
Olóòní fún mi sìn. O ò lè pa mí bó ṣe pàyà àti bàbá ò lè pa mí. Èmi ò ní jẹ́ kó o pa mí.
Ìyá mi ò lè
Kò lè pa mí.
Ó ti tó. Ọ̀yá. Kíni?
Ọlọ́yà.
Kíni?
Ọlọ́yà.
Ẹ̀rọ kíni?
Wọ́n ti dùn ẹni.
Kíni?
Ọwọ́ Ọwọ́ mi.
Kíni? Ọwọ́ ẹ. Kí ló sọ wẹ́?
Ọwọ́ tẹ ẹgbà, ẹwọ́ ẹgbà tẹ máa ń nà mí, ọwọ́ lẹ máa ń nà mí.
Àyẹ̀sọ́lá máa ń pàlùdà ní tó bá ti wù ẹ̀rẹ̀ lẹ́sẹ̀ lónìí kì í ṣọwọ́ ìdí bọ̀tọ́k.
Orí ọ̀já ni orí kan yí mi sọ.
Bẹ́ẹ̀kọ́.
Yí báyìí.
Yí báyìí.
Yí.
Bẹ́ẹ̀kọ́, yí báyìí, yí báyìí. Jẹ́ kó kan, jẹ́ kó kan bẹ́ẹ̀.
Yí.
Jẹ́ kó kan bẹ́ẹ̀.
Yí dáadáa.
Kí ló tún nà dáadáa yìí?
Yí báyìí. Mẹ́lẹ̀ sí mi.
Yí báyìí. Yí báyìí.
Nà dáadáa. Ẹjọ́ ọ̀rọ̀ àbàjẹ́ mi lọ. Ọ̀yá bá mi wá. Tó bá lọ ọ̀rọ̀. Ọmọ ìyá Ó fẹ́ pa mí.
Àfihàn yín lọ́kàn balẹ̀. Ó fẹ́ pa ìpèkè tí mo nà. Ó fẹ́ pa ìpèkè tí mo nà.
Ah, Ọmọ ìfẹ́ pa mí.
Àǹtí mi fẹ́ pa èmi náà.
Ọlọ́run lè fún ṣe. Kò lè pa mí.
Ẹ mọ̀ pé ẹgbẹ́ àkọ́rọ́ láti máa nà yẹn. Nígbà tí ẹ ń gba punishment ní ẹgbẹ́ ọ̀rọ̀ láti máa nà yẹn. Ẹ bá lọ lé ká lọ sùn. Ẹ lọ sùn. Ẹ lọ sùn.
Ọmọ yóò ló ń pa.
Ẹ má gbọ̀rí, ẹ lọ sùn.
Kí lọ sùn?
Ẹ fọkàn balẹ̀.
Kí lọ sùn? Ẹgbẹ́ ti dé mi náà.
Ẹ bá wáyé. Ọ mi ò máa jẹ màmá là ní mí. Ẹ tẹ́kù bá jáde tó ti gẹ̀kú báyìí kọ́ màmá nà kiri ni. Ẹ má lọ àǹtí mi. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ọ̀gá.
Ọ̀rẹ́ mi bá bínú torí Ọlọ́run. Ẹ sórí ajá màmá là ní mi. Tí n bá ti bínú báyìí mo bínú ni. Káfà kí lọ́dọ̀ báyìí.
Ó lé o. Àwọn ní ìwọ náà ní o.
Wòlíì ni ẹ. Iyì tí mo ní fún ọ báyìí lórí tẹ̀tẹ̀lẹ̀. Ó ti tó báyìí. Kí ni mo sọ tí ò ṣe rí? Kò sí. Kò sí.
Ó kò wá jẹ́ Ọlọ́run.
Mi ò ní slippers, ó lè kó wọlé.
Ẹ̀mà, Dr. Túndé àti àwọn ọ̀rẹ́ yín ti ń dúró dè yín nínú ilé.
Ó máa gọ̀gán o. Dr. Túndé wà nílé. Ṣé o fi pé sweetheart máa sọ fún kó wà níbí báyìí? Ọ̀dẹ̀. And you go back to your duty post.
Túndé.
Ẹ ra mọ́mì.
Ẹ kúlé.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ṣé ìbínú pa keep you waiting?
Yes ma.
Ṣé ẹ enjoy ara yín? Mo tẹ̀sí rí pé ẹ enjoy ara yín.
Ṣé wàá okay ma?
Ma, very very All right, ìyàwó ẹ̀ ń bọ̀, ọ̀rẹ́ yín ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́ ma. All right ma. Ẹ ṣé ma.
Ẹ fún mi ní one minute.
My darling, I'm so sorry pé mo dá yín dúró. Okay, má bínú ní pé what's up, baby? How are you?
I'm all right.
Okay.
Good.
Má bínú pé mo pẹ́ ṣùgbọ́n.
That's all right.
Ṣé bó ṣe pè mí báyìí? Mo sáré bọ̀ ní.
It's all right. Yeah. Sure, okay.
Yeah, very fine. Comfort!
Yes, auntie.
You are mad, idiot. Kí ló tó fọkọ mi lóúnjẹ?
Mo fóúnjẹ lọ wọ́n, àwọn náà lọ sọ pé àwọn ò jẹ.
Bísí, èmi ni mo sọ pé mi ò jẹun.
Ẹ tó lè lóun ò jẹ, ó ṣe gbóúnjẹ síwájú kó máa wọ̀ ọ́ lọ. No, baby, á gbé síwájú ẹ̀ náà, wọ́n lè máa wọ̀ ọ́ lójú. Idiot ni girl yìí now. Anyway, but baby, oh, understand. Like tó bá tiẹ̀ jẹun, á kàn gbé síwájú ẹ̀. Pẹ̀lẹ́, yeah.
Mo bá ti kọ́kọ́ bí mí nà án.
Sweetie, don't you understand it? Ó yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe, that's what I'm saying.
Bísí, èmi ni mo sọ pé mi ò jẹun. Kò sí nǹkan tọ́mọ yẹn ò sọ tán. Èmi ni mo ní mi ò jẹun. Àwọn tó fẹ́ jẹun, ó dẹ̀ ti fún wọn lóúnjẹ.
Ṣé you're okay?
Yeah, no, that's fine.
All right then. Wá tẹ̀lé mi lọ bọ́ṣọ mi lókè. As a matter of fact, wá lọ bá mi bọ́ṣọ mi lókè.
Bísí, mo ti bà ẹ́ jẹ́ jù. Mo tún bẹ́ẹ̀ bọ́ṣọ. Ṣé torí pé mo bẹ́ẹ̀ ṣe bí ẹ̀ẹ̀mejì àbẹ́ mẹ́ta rẹ̀?
Yes.
Ah! Bísí, mo ti bà ẹ́ jẹ́ jù. And I won't stop doing that.
That's why I love you. All right.
Ó ní lè mọ wí fún ẹ ńkọ́, a máa pa mọ́ bí ni.
Bàbá ti dé.
Sẹ́rí.
Mi ò kó tún mẹ́mẹ́ gbó.
Èmi ò ní sọ̀rọ̀ kó máa ṣe. Mo gbọ́ mi ò sí tí mi ò mọ̀ pẹ́.
Ọ̀sà igi lọ́gbẹ́ báyìí. Ó dẹ̀ ro bí ẹ̀jẹ̀.
Mi ò rí. Ó gbọ́dọ̀ ó mọ̀ wípé ọmọ ọ̀dọ̀ àgbà lèmi, abúlé ni mo gbé dàgbà. Ẹyẹ ẹyẹ ayé.
Ẹ yá bò wọ́n. Orí yóò da.
Kò sí wèrè.
Ẹsùn mi.
Wọ́n ta ni.
Ó bẹ jẹ́ kó mọ̀.
Lánàá orí ò da.
Èmi sàkà. Èmi sàkà.
Sàkà yẹn.
Lónìí ìyẹn máa sìnkú ẹbí.
Orí ò da.
Ó jẹ́ ìsìnkú ẹ̀kí wọ́n lẹ̀ wọ́n lẹ̀. Ó ká burúkú. Ó ká àlùwò. Àlùwò rẹ̀ kọ́fàmù ni. Yé! Ìjọ jíjì! Ìjọ jíjì! Ìjọ jíjì! Ìjọ ibi ló ká wà. Ó ká yé! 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 Yé!
Oro! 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 Oro!
Wẹ́dọ̀ wàhálà dé! Wàhálà dé! Wàhálà dé! Bọ́dàbù!
Mi ò sálọ! Mo sálọ sí láyé ìgbọ́. Igi máa fi fọ́ ògbórí ẹ, ìwọ mú ìyàwó tèmi, àfẹ́sọ́nà tèmi, ayọ̀ tèmi, ó ní ọgbọ́n díẹ̀ bẹ́ẹ̀, gbogbo díẹ̀ máa lù ú gbogbo lédè, ó máa fọ́, ó máa fọ́ nípa púpọ̀.
Súnmọ́ mi, súnmọ́ kí n tún fọ́ dànù.
Súnmọ́ mi. Ee, igi ló máa ba àdáwọ̀ ẹ, ó máa ba àdáwọ̀ ẹ bọ́lẹ̀.
Ẹlẹ́sẹ̀ kan jagun ọba, súnmọ́ mi, súnmọ́ kí n tún fọ́ dànù.
Kí
Wẹ́dọ̀ fúnlẹ̀ fúnlẹ̀ fúnlẹ̀
fúnlẹ̀ fúnlẹ̀ lórí burúkú, fúnlẹ̀ ayé òní dá, òfẹ́ di mùmúlẹ̀ dáadáa, lórí burúkú ọmọ.
Tọ́ba wa bí ẹ̀dá, tọ́ba fẹ́ mọ̀ pàkọ́ ni ní ẹ. Ẹ o, tẹ́mi wo bí wo bí wo sórí mi gbé wa yìí, èmi ò sáfógun. Gbà sí mi jáde, èwo ni hohoho, ìjà lè báyìí, ó ṣe ṣe supporter club hohoho. Kó lè mọ̀ wípé èmi akọni ni mí tí ò gbọdọ̀ sojo sọ̀gì ọwọ́ ẹ̀ lẹ̀.
Ọ̀rọ̀ jàdálẹ̀.
Sọ́jọ́.
Jàdálẹ̀.
Ó fẹ́.
Sọ̀kọ́dọ́nù.
Sàdálẹ̀.
Sọ̀kọ́dọ́nù.
Sàdálẹ̀.
Sọ̀kọ́dọ́nù.
Sàdálẹ̀. Sàdálẹ̀. Ẹni kò sàdálẹ̀.
Ẹ̀yà sọ́yìn.
Sàdálẹ̀. Sàdálẹ̀ bílẹ̀.
Ọ̀dẹ́bù dúró dáadáa.
Oya. Oya. Oya.
Orí tí kò kájẹ́ẹ̀tì.
Oya. Oya.
Ẹlẹ́sẹ̀ kan ọ̀jọ̀gbọ́n bá.
Ẹsẹ̀ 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 ẹsẹ̀.
Ọlọ́run ẹlẹ́sẹ̀ kan ọ̀jọ̀gbọ́n bá.
Ọ̀dẹ́bù ìjọ jíjì. Ìjọ jíjì. Ìjọ jíjì.
Ẹsẹ̀ ẹsẹ̀.
Ìlọ lókè. Ìlọ ọbẹ̀ ọbẹ̀ èmi kọ́ ni mo ń bá bàjẹ́ ọbẹ̀.
Rọra máa ṣe nǹkan tí kò mi wà very soft. Mo ti wọ̀ nù, mo dẹ̀ tẹ́wọ́ ọmọ tó tó yẹn just because you are cleansing. Ṣẹ̀ṣẹ̀ ń bá mi ṣe nǹkan náà ni why? Especially ìwọ ọwọ́ ẹ̀ ti le jù.
Ẹ pẹ̀lẹ́ àǹtí Bísí, ṣé kò dùn yín?
Kò dùn mí, kò rọra ni.
Àǹtí Bísí, ṣé tèmi náà dùn torí mi fẹ́ tẹ́ lọ́wọ́ daddy.
I'm just fine.
Bis bis.
My daddy.
Ṣé wa?
Ẹ kú jẹ́. Báwo?
Ṣé nǹkan tó ń ṣe fún ẹ kò dùn ẹ́? Torí bó ṣe gbẹ́sẹ̀ ẹ sókè yìí ni, àbí kí lady yẹn gan kú jókòó wálẹ̀ kó kẹ́sẹ̀ lé lórí so that a lè balance bẹ́ẹ̀.
Daddy, bó ṣe máa ń ṣe lélẹ̀.
Ẹ pẹ́, mo ti bẹ́ẹ̀ gbé red wine wá, wọ́n ní mo gbé wá fún.
Thank you, Dad.
Mi fẹ́ lọ sí outing ní tẹ́lẹ̀, but tó ń ṣe fún ẹ̀mí gbọ́dọ̀ fi ẹ́ lẹ̀ kí n máa lọ. Gbẹ́lẹ̀gbẹ́lẹ̀ kí n máa lọ. So gẹ́gẹ́ sí, màá jókòó báyìí, màá dẹ̀ máa ṣọ́ ẹ. Ẹ jọ̀ọ́ lónìí bá ti ń jẹ́ èèyàn ọmọge. Ẹ bá mi ṣe kí ni ẹ dáadáa. Kí lẹ fẹ́ kí n fẹ́ yín náà, ẹ jọ̀ọ́?
Ẹ ṣé sir.
Ẹ má ní mi ṣe sá. Mi fẹ́ best service, mo fẹ́ kẹ́ fọ́ ọmọ mi lójú pé wá síbi. Kí lẹ fẹ́? Tẹ́ bá fẹ́ jẹun gan, mo lè kọ́ prepare fún yín.
Ẹ ṣé sir.
Ẹ ti wà okay. Okay, kò sí problem. Jẹ́ kí èmi náà mú tèmi kan àwọn aṣọ ẹ báyìí. Mi ì lọ́ọ̀bì kankan mọ́ tó bá parí ẹsẹ̀.
Sir, àǹtí sọ pé owó 3 months ẹ̀sùn lẹ̀ fún àǹtí Bísí ti tán sir.
Kí ló tẹ̀ sọ fún mi tẹ́lẹ̀? Ẹ ok, má worry, màá rọ̀gà yín. Màá san another extra 6 months allowance sílẹ̀ fún yín. Ṣẹ̀gẹ́tẹ̀ ẹ má máa pẹ́ kẹ́ tó débi o. Mo ti ẹ̀kẹ́ tí bí látàárọ̀ sọ ọmọ mi gbọ́dọ̀ rest kó tó tó jáde. Mo bẹ̀ yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Yes, sir.
Ẹ̀wọ̀n Your daddy is very funny. Ṣé ẹni tó fẹ́ ṣe mi lélẹ̀?
Kí ló dé? Kí ló dé? Kí ló dé bá mi? Ẹjọ́ kí ló dé fún? Ṣé kí n kankan ẹlẹ́sẹ̀ ni? Ah, kí ló yẹ? Kí ló ṣẹlẹ̀? Mọ kú o! Mọ mi bí sí! Mọ mi bí sí!
Kí ló dé? Kí ló ṣe ọmọ mi? Kí ló dé, Àyọ̀ká?
Máa wọ máa wọ.
Kí ló dé ọmọ mi?
Ẹ máa bí kí ló Kí ló wá sí ọmọ mi?
Kí ló ṣe? Àyọ̀ká! Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe fún? Kí ló dé? Bàbá Bísí, ẹ pè dókítà, ẹ pè dókítà.
Oh God.
Kí ló ṣe? Kí ló ṣe?
No, mommy. No, no, no. Ẹ má yẹ kó pe doctor.
Jẹ́ pé dókítà.
Ìjọ kan ló já mi nínú jẹ́.
Aláràn ní aláràn ní àrùn ló wà nínú èèyàn.
Àrùn kọ́ lè lé ejò ni.
Ejò kọ́.
Mo mọ bí tó ti wà. Ó yé mi àwọn olórí burúkú tá jọ kalẹ̀ yẹn ni. Ẹ lọ́rọ́ ọmọ tèmi mú. Ọláìláì ejò olùkọ́ lè lé ejò. Ejò ó dà. Ẹ rí ìnáwó.
Bísí, ejò kọ́, àrùn burúkú.
Ṣé kí n pe dókítà? Ṣé kí n pe dókítà?
Ẹ pè dókítà kíákíá.
No, ẹ má pe doctor. Ẹ má pe doctor.
Are you sure?
I think I'm fine now.
Are you sure?
Yeah.
You're very sure?
Yeah.
Pẹ̀lẹ́ kúrò.
Pẹ̀lẹ́.
Kí lẹ̀yin ṣì ń dúró ṣe? Ó yá, ẹ̀yin ẹ padà òní mọ́. Ó dà, ó dà, ó dà, ó dà, ó dà, ó dà. Ó dà.
Irọ́, mommy, leave them alone. Ẹ jẹ́ kó máa ṣiṣẹ́. Èmi àti Túndé ní outing. Ẹ jẹ́ kó parí ẹ̀.
Oh, okay.
Yeah, mommy.
Kí lẹ̀yin jókòó ṣe? Ó yá. Ẹ jókòó, ẹ bẹ̀rẹ̀, máa ṣe.
Ọmọ yóò ní
Rọra ṣe ẹsẹ̀ yẹn ni o. Rọra ṣe ẹsẹ̀ yẹn kó má jẹ́ kí n bínú sí kọ̀ọ̀kan náà méjèèjì o.
Èyí tó nígbà àdìjọ ń talẹ̀ ẹ máa rógo o. Orí ibú màá bá yín o. Orí ibú bá yín. Bá a sọ̀tún wa gbà gbà mọ́ mi. Mo wá yẹ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Rọra máa ṣe ni o. Rọra ṣe o.
Díẹ̀ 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 díẹ̀. Wọ́n má tún fọ́ káàkiri yá. Pẹ̀lẹ́.
Wo ìwà àrùn yìí, mo bá ẹ wí.
Yeah, mommy. Thank you, mommy. You're the best mommy in the world.
Èmi wá ń kọ́.
Oh, Daddy, you're the most loved daddy in the world.
Oh God. Oh God.
Ẹ má jẹ́ ń sọ̀rọ̀.
Má sọ̀rọ̀.
Àmì àwọn èmi ti ní sọ̀rọ̀.
Gẹ́gẹ́ lẹ́yìn adìyẹ o, gẹ́gẹ́ lẹ́yìn adìyẹ o, Adébísí dẹ́yìn kò gbọ́dọ̀ fọ́ o. Gẹ́gẹ́ lẹ́yìn adìyẹ o, Adébísí dẹ́yìn kò gbọ́dọ̀ fọ́ o. Gẹ́gẹ́ lẹ́yìn adìyẹ o, kíkẹ́ lọ́mọ, kíkẹ́ lọ́mọ.
Rufai! Rufai! Rufai!
Àjọkẹ́, jọkẹ́.
Rufai mi o. Rufai, ṣé o mọ bó ṣe ń lọ lábàá ìṣá? Ṣé o gbọ́ nǹkan kan lábàá yìí?
Bó ló ti ń lọ lábàá kẹta bá yọ ọtí balẹ̀ tó ṣe ẹ̀kú kọ́lọ́hún sì bá ní ìforíjì ẹni tí ó kú ọmọ àdarúgbó bíi tiẹ̀ tán.
Ah! Rufai, ò já sí rárá. Tí n bá ní o ò lajú rárá, o mọ bó ṣe ń lọ lábàá ìwà sọ pé o mọ̀. Gbogbo bó ṣe ń lọ lábàá o mọ̀.
Kí ló ń lọ? Ó dé, ó dé, kí ló ń lọ?
Ìṣàwọ̀ sọ fún ọ. Rufai, tí n bá sọ fún ẹ pé o mọ bó ṣe ń ṣèfẹ́, wà ní o mọ̀.
Ìdánwò mọ̀mọ́ búlọ́ọ̀fù play bàjẹ́. Èmi náà mọ lọ́ọ̀fù bàjẹ́.
Jójójójójójójó kó gbẹ́nu ẹ lọ. Ṣé irú lọ́ọ̀fù báwo ni mò ń sọ ni?
Kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tẹ̀sí máa lè kókó padà, kí ló dé?
Wo, jẹ́ kí n sọ kọ̀ọ̀kan fún ẹ. Sórí bèbí mi àti bọ̀bọ́ mi, wọ́n náà fẹ́ ṣọdún olólùfẹ́.
Bèbí mi.
Bẹ́ẹ̀ni.
Bọ̀bọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ ṣàyájọ́ olólùfẹ́.
Wo, wọ́n ti fi ilé pọtí, wọ́n ti fọ̀rọ̀ róka. Gbogbo ọ̀dọ́ ìlú yìí pátápátá. Òun ni wọ́n ti gbọ́ wípé bèbí mi o àti bọ̀bọ́ mi wọ́n fẹ́ ṣọdún olólùfẹ́. Jẹ́ ń sọ fún ọ, wọ́n fẹ́ fi yọ̀wọ̀ àti sàká ọ̀rẹ́ rẹ lójú ni.
Bèbí mi, bọ̀bọ́ mi, wọ́n fẹ́ sọdún fẹ́ láti dìtẹ̀ Sàká.
Bẹ́ẹ̀ni.
Èmi sì rè Rufai ọ̀rẹ́ Sàká. Mo pàlọ́ fún yín, ẹ farabalẹ̀. Sọ wá rí pé mi ò lè ṣe lọ́ọ̀fù ojúlóhun kan ọ. Wo kíní kan ròdòdó wà nù ilé lọ́ọ̀fù ni mo sì wọ́n.
Kí ló Bí mi lọ, Rufai, sọ́dà rẹ o.
Wá wò, wá wò. Mo fẹ́ ju ẹ lọ́wọ́ kan ròdòdó.
Ó yá náà. Àwọn ìyá àti jẹ́ ká wọlé náà.
Oh, Túndé. Kò convenient fún mi lénìí.
Why?
Ó dẹ̀ ń béèrè why. Mo mọ̀ pé èmi nìkan ni mo wá náà. Maid kankan tẹ̀lé mi wá.
Mọ̀ tó bá ti mú mi wọlé ńsìn, ó máa dárún mi rú. Ta ló fẹ́ bá mi tún ṣe? You don't you get it?
So Bisi, torí wípé kò sí maid kankan pẹ̀lú ẹ̀ sìn, ó máa affect mood ti tèmi.
No, darling, not that.
That's it.
It's just that I can't help myself, and you know that. Kò tiẹ̀ sí hairbrush gan nínú bag mi.
It's alright.
Really?
It's just that I'm missing you, that's all.
I miss you too so much. But I'll be here tomorrow. I miss you too.
It's okay.
I love you so much.
I love you more. Okay, má jẹ́ kí n delay ẹ̀ ń gbà yẹn, tètè wá máa lọ síbi tó yẹ kó lọ.
Mo ti fẹ́ àkọlẹ̀ a while now. What do you think?
Ohun èmi náà kì í have it around, but ìwọ fúnra ẹ̀ tí explain fún mi pọ̀ láti tètè débẹ̀. So you have to go.
Okay.
Yeah.
No trouble.
I'm driving crazy all the time.
Adébísí, Adébísí kọ̀ǹga, Adébísí kọ̀ǹga, Adébísí kọ̀ǹga, Adébísí ọmọ ọ̀la ni Adébísí kọ̀ǹga. Ohùn mi yẹyẹ, Débísí wù mí yẹyẹ, Adébísí kọ̀ǹga. Ẹ bá jẹun bá lọ, Débísí wù mí lọ́wọ́, Adébísí kọ̀ǹga. Ẹ bá jẹun bá lọ, Débísí wù mí lọ́wọ́, Adébísí kọ̀ǹga. Adébísí, Adébísí ọmọ ọ̀la, Adébísí kọ̀ǹga, ọmọ ọ̀la ni.
Èkìlọ́ọ̀bù. Ẹ ti rí nǹkan kan o. Ṣé rí kí n má pẹ̀rọ yìí, ẹ ti rí nǹkan kan o, ẹ sì máa rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé rí ìta kan ṣe ìyá kan fi ń ṣe mílíọ̀nù ìlàjì ẹ̀bí áfíríjì nǹkan nígbà tí wọ́n máa wá ṣe gbogbo ẹ̀tùgẹ̀rẹ́ tá a fẹ́ kó anẹ̀mẹ́ anẹ̀gbà ẹ́ tàbí sòdè ọmọ jẹ́yẹ ẹ̀kìlọ́ọ̀bù sáré ṣe rí nǹkan wọ́n ṣe lónìí nígbà tí ọkọ ìyàwó ti decide wípé òun máa ṣe join pọ̀. Mo tún wá rò pé ṣé ní gbogbo ń tà ṣe yìí kì í ṣe bá ń ṣe lásán o, torí bọ́dá Sàkà kèrè tí ń bọ̀dá torí ẹ̀ Sàkà rọ̀bọ̀ àbí Sàkà slim mi mọ̀ ètò jẹ́ tó belong sí, ṣùgbọ́n fáàtì torí mẹ́rin torí bọ̀dá Sàkà la ṣe ń ṣe ayẹyẹ yìí. A fẹ́ yọ bọ̀dá Sàkà ni kọ́ ló mọ̀ pé wọn Ọlọ́run bá ti ṣe kíni tó bá ti sọ̀bọ̀ kẹ́nikẹ́ni wọ́n ṣe kíni. Kó máa lè tú. Kọ́ńfàmù ni ó. Ọba àti èsì àbá àti ẹnu gan ṣé wàá ríbi tá à ń lọ gangan rè yẹ́rí kò ṣe tá àbúrò máa gbà. Ẹ̀jẹ̀ wọn bínú swaga mi ti fẹ́ yọ ọ́ lẹ̀ ẹ gbogbo náà ń tẹnu ẹ̀ rè. Nígbà yà á kẹ́ bọ̀ bọ́ mi. Èkìláàbù. Ẹ rí ibi tó kù sí rẹ o. Ibi tó kù sí rẹ o.
Ewu anybody o.
Orí lẹ́yìn yẹn náà a tún pé bèbí mi. Sẹ́rí Sẹ́rí kó tó di pé a máa bọ́ sí.
Baby, baby.
Ọba jù ọba jù sẹ́rí kí n má wà parọ́ yín. Kó tó wá di pé ẹ̀bẹ̀rẹ̀ sí ní mú nǹkan, ọkọ àtìyàwó wọ́n ṣe kí ni wọ́n kọ́kọ́ fi ẹnu kóra wọn lẹ́nu. Ẹ̀hẹ́n ẹ̀ jẹ́ ká rí o. Kọ́fà ẹ̀kíláàbù kọ́fà mú gẹ́gẹ́ ni ẹ̀mọ́bìnrin ìjọ swaga mi ti ń bọ́ lẹ́wọ̀. Kọ́fà mú ni ó. Ní báyìí ẹ̀yà máa mú nǹkan tí wọ́n bá ti mú nǹkan àmọ́ play orin àmọ́ wàá jó.
Ènìyàn lé gan. Mi lè fẹ́ lẹ̀ láyé láyé yìí ni mo wí o.
Ẹ máa rí orin yẹn gbogbo. Ẹ níbo níbo níbo. Kí ni yẹ?
Ìwọ ọmọ
Sori ìwọ.
Ó rí pé mo kú òlé.
Ìwọ ó wá ń jọ àìlà, ìwọ ń jọ àìlà.
Wọ́n wá rú ẹ mọ́ra, wọ́n rún ẹ mọ́ra, wọ́n rún ẹ mọ́ra.
Òun jọ àìlà wọn wúrà ọwọ́ ara ẹ báyìí, wọ́n lọ bá wọ́n ṣe báyìí, wọ́n lọ ọmọ ẹ àbí wobi wobi wobi. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo nígbà tí ọwọ́ yàrá máa tó ẹ, mi ò ní nà ẹ lẹ́sẹ̀, mi ò ní nà ẹ lọ́wọ́, kódà mi ò ní nà ẹ dì. Nísìnyí báyìí táyé kẹ́yà yẹ yẹn mo fẹ́ nà báyìí.
Ó dáa.
Ṣáyà tanku.
Ọ̀yà ṣe báyìí.
Ṣáyà tanku. Ṣáyà tanku.
Èmi ṣe báyìí. Saka. Wọ́n Saka.
Sakara.
Ṣọ́ ara rẹ o. Saka. Ó sì fi ṣe Saka. Ara rẹ ò yàṣá. Ìwọ ni mo bá ní ara rẹ ò jáde. Èmi ṣe kí ni?
Máa kó gbàdúgbò ẹ̀.
Ẹ fún mi máa fún ẹgbàá. Kí ni ṣe Saka? Ayé kò ní dá.
Ọmọ ti yá wẹrẹ.
Èmi ò yá wẹrẹ.
Ọmọ ti yá wẹrẹ. Ọmọ ti yá wẹrẹ.
Ẹ ò ní jẹun tó dáa jẹ. Ìyá wẹrẹ. O fẹ́ kí n kú òlé fún ẹni. Mo lè bá kú òlé fún o. Máa kú òlé fún ìyá àjẹ́ o. Ìyá òṣì. Kọ́ jogún ilé. Ilé bàbá mi. Èmi ni bàbá yẹn bí. Ìwọ òbí mọ́. Ìyá òṣì tó ná mi kiri yìí o. Kò bí mọ́ kò rọ̀ mọ́ mi. Olórí burúkú ìyá yẹn o.
Òun náà sọ mi ò sálọ, mi ò sálọ.
Bólú wà látẹ̀wé.
Ah, mo lálẹ́ síbi kan ní mo wá wá tí màá fi àmọ́ àwọn méjèèjì pé kí ni màá ṣe fún wọn wá rí pé ọgàn òun action fúnra Ó lé wọn léré.
Wọ́n ti wọgbó lọ. Wọ́n ti máa ń ṣe tipẹ́. Wọ́n ti wọ́n máa nà mí, wọ́n máa nà mí, wọ́n máa nà mí. Sàkáyẹ kò ní ṣe méjì tí wọ́n máa nà mí lọ. Olórí burúkú kò ní dá fún ẹ láyé. Ó kò ní gbọ́rọ̀ kò ní dá fún ẹ. Ó jẹ́ ti máa ń là ó ti yọ lọ.
Ó ti yọ àyìnlá. Ṣé wọ́n máa ja àyìnlá ni?
Kò lè fa àyìnlá ṣeré.
Orí ọ̀dà kò lè fa àyìnlá ṣeré.
Kò lè fowó ẹ̀ rà.
Ó dẹ̀ di stop àwọn abíta gbé ń gbádùn àyìnlá.
Ẹni ń sinwi.
Nuisance.
Ẹni ń sinwi. Ó ní bọ́.
Àti ìbọ̀dà sàkà ò lè dá.
Àlọ́ rámírámí ló máa lọ.
Ìbọ̀dà àní mo sì máa fọ́ọ̀gù lóbi ìbọ̀dà sàkà.
Bí àdánwò ni. Tẹ́ bá ti rí bọ̀bọ́ mi, àfi kẹ́ ẹ rí bèbí mi sí. Ọ̀rọ̀ ìfẹ́.
Hello, Bímpé.
Ta ló ń sọ̀rọ̀?
Bímpé, èmi ni, èmi ọ̀rẹ́, èmi Adúnọlá.
Oh, Adúnọlá.
Gúdù ni.
Wọ́n mú wa okay. Ẹ lóòótọ́ ni mo wá sábúlé ìjẹta, mo ti kúrò ń bẹ̀.
Bímpé, jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fẹ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́ báyìí o. Mo fẹ́ wá bá ẹ lẹ́kọ̀ọ́. Ṣé o mọ̀ pé ó ti ń bá mi sọ sí pé kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́? Èmi ni mi ò gbọ́ o. Ṣùgbọ́n ní ìsìn báyìí ojú mi ti já o. Wọ́n fẹ́ pa mí o.
Ṣé àyè tún rí ẹlẹ́nu ni?
Má jẹ́ kó pa mí sábúlé. Wọ́n fẹ́ pa mí o. Orogún ìyá mi fẹ́ pa mí, olórí burúkú ni o. Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ó mọ ohun tó máa ṣe. Bá mi kọ àdírẹ́sì yẹn, bá mi kọ sórí fóònù mi. Tó bá ti bá mi kọ sórí fóònù mi, máa kàn ẹ́ lá.
Ẹ kò sí wàhálà. Màá text address ẹ̀. Bóyá ọkàn lè béèrè lọ́wọ́ èèyàn kan lábúlé kán explain fún un. Tó bá tẹ̀ dẹ́kun náà, ẹ̀ tó bá fún àwọn èèyàn tó bá fẹ́ wọ mọ́tò, wọ́n á júwe ọ̀nà fún un.
Ó dáa, bá mi kọ, màá wá bá ẹ.
Ẹ kò sí wàhálà, máa ń pè.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé o, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé.
Ṣé aago mélòó ni ìyá máa ń jí mọ́?
Ṣé ìyá wọn lè jì mọ́? Ibi tó máa kú sínú wáyé kò ní dá fún wọn. Orí wọn burú, wọn ò ní jí mọ́. Wọlé jáde kó bá mi gbé kiri. Ọ̀run náà máa lajú sí.
Ṣé pọ́n bàjẹ́ o?
Kò ní dá fún wọn. Ó yá.
Mo ṣí. Tí ìyá bá yọjú máa gbé wọn.
Pa wọn kò kún wọn kó bẹ́ orí wọn dànù.
Tọ́ bá yọjú máa bẹ́ wọn.
Kún wọn wẹ́wẹ́ kún wọn.
Máa ṣá wọn lágàdá lórí.
Èmi mo ní kó pa wọn, pa wọn. Tó bá rí owó ṣáàtìyá yìí wọn bàjẹ́. Owó ṣáàtì orí wọn burú.
Ìtókùn báyìí nísìnyí òun ni pé ilé mi là ń lọ o, torí ká tó kúrò nílé lẹ́ẹ̀kan aago 5:30 ti lù. Gbogbo tá a fi ṣe gbogbo tá a ṣe yẹn 6 ti lù o. Báyìí nísìnyí àkójá sílé mi wàhálà ṣé ìsásọ yóò máa wọlé èkó gbọ̀ngàn mẹ́rù yẹn ó ti yẹ.
Mo tún máa pààrọ̀ aṣọ.
Ìtòsí kejì ń bẹ ni pé mi ò sọ fún ẹ látànà ni mo ti ra fóònù kan tó máa mú lé Èkó. Orí fóònù yẹn ni máa pè ẹ́ sí. Èmi ti sọ nọ́mbà yẹn sórí fóònù tèmi, màá máa pè ẹ́ sí pé màá máa fi báyìí sọ̀rọ̀. Owó tó máa fi wọ mọ́tò ó ti wà nílé. Ó yá gbẹ́rù èso ká lọ. Gbẹ́rù ẹ̀ gbẹ́rù ìyá yìí ìyálẹ̀ ìyá ti pamọ́ máa ìyálẹ̀ ní kò fi ìyálẹ̀ ìyá ti gbà.
Ibi ẹ máa kú sílẹ̀ yìí wá yẹn o. Ẹ ò ní jí mọ́ o. Ẹ ò ní jí mọ́ o. Ọ̀run lẹ máa lajú sí. Ẹ káàsán.
Good afternoon. What can I do for you?
Bímpé tó ń gbé bí báyìí.
Bímpé from where?
Village. Èmi baby mi, baby mi, Bímpé ọ̀rẹ́ mi.
Baby mi, baby mi, baby mi. What boosts your baby? I can't understand you.
Eh, my baby, my baby, baby mi, my baby. Òun náà ní my baby, ọkọ náà ní baby mi. Wọ́n wá Bímpé ọ̀rẹ́ mi, òun ni mo wá wá.
Alright, I don't understand what you're talking about.
My baby, our village, village.
Adọ́lá. Ọ̀rẹ́ mi, báwo ni? Ojú bẹ̀rẹ̀ ní àwọn ọ̀gbọ̀n bí ara oko.
Mo ti bẹ̀rẹ̀ ẹ káàsán.
Ẹ káàsán, àwọn ará ìgbà ọkọ.
Adúpẹ́ o, àlàáfíà làwọ̀ o. Bímpé, mo ti ń bá ẹ. Mo ń júwe látẹ̀ní, mo náà rẹ́ mi o, Bímpé, ọ̀rẹ́ mi ni mo ń bá o, gbogbo ohun tí mo ń sọ pátápátá kò yé wọn.
Ẹ wọ́n máa ṣe gbára abúlé. Ọ̀rẹ́ yín méjèèjì dé yín ẹ̀ lè gbé ara yín torí òun ṣe Yorùbá, ìwọ kẹ̀dẹ̀ ló gbóyìnbó.
Èmi náà wò ó.
Esther, don't worry. Thank you very much. You can go.
Ìlú Èkó náà lẹ́lẹ̀.
Ọkọ mi. Ẹ ò mí tọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé àjọ wà lábúlé tí mo sọ fún ẹ yẹn.
Ó ẹgbá mi.
Ẹ lábẹ́òkúta lájọ ṣe kékeré. Adùnọlá Ọbátọ́lá. Adùnọlá ọkọ mi yẹn.
Ẹ káàsán.
Ẹ dídé jàre, ẹ káàsán. Gbogbo Ẹ̀gbá ńkọ́?
Àwa nìyẹn, àdúpẹ́.
Ẹ wò, Èkó làwa wà o. Lágbára Ọlọ́run, gbẹ̀ṣẹ̀dé àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Àmín.
Kò sí wàhálà. Yeah? Kó wá drop ẹ̀ yẹ kí mi tètè máa lọ.
Okay, darling.
You take care, right?
Okay, I'm miss you.
I miss you too. So, all right.
Take care, love. Bye. Ẹ wọlé. Ìgbà tí ìgbà tó lè lókè tí màá jẹ wá.
Ah, mo sọnù o, mo sọnù.
Ó tún bẹ́ẹ̀ sọ yìí.
Ah, èkó ìjọra wọn jù o, mo sọnù mi rẹ́rẹ́.
Ọ̀rẹ́ mi, ilé ni ilé ẹ̀. Ìlú Èkó, ìlú Èkó tí mo máa ń sọ fún ẹ, òun ló ti dé yìí. Ìlú Èkó, ìlú ọgbọ́n, ìlú ìmọ̀, ìlú òye ni. Ìlú Èkó, ìlú Akéte. Wá wo bí o, ìwọ ló máa ṣí ọpọlọ orí ẹ̀ kalẹ̀ ló máa sọ jẹ́ ayé ẹ̀. Ọ̀rẹ́, iṣẹ́ àṣekára àti opportunity làwọn náà ń jẹ́ ìlú Èkó yìí o. Ẹ àmọ́ kó tó dé mo ti bẹ̀ wáṣẹ́ kan lẹ̀ o. Ó ṣeé ṣe kó bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday o. Ẹ̀wọ̀n náà ló yẹ ká fọpẹ́ fún ilé ayé ẹsẹ̀ mẹ́fà. Ẹ wá gbọ́ ọ, ṣoṣo Èkó tó wà yìí tó bá rí opportunity kò grab ẹ̀ ni. Because ó ṣeé ṣe kó má rí rẹ̀ mọ́ ẹ̀kan ní òkun ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì o. Ìkejì, ṣó ti rí pé ṣé múra lábúlé? Ó yàtọ̀ sí bá a ṣe múra lu Èkó tó pa kọ̀kọ̀ bẹ́ẹ̀ tó tutù mú ìyàwó múra bẹ́ẹ̀ bíbá yìí o. Àmọ́ lẹ́yìn iṣẹ́, èmi máa ń ṣe fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ní. Ẹ but with time, ìwọ náà tún use wọn ṣùgbọ́n. Mo dẹ̀ gbà ládùúrà pé lágbára Ọlọ́run, kó náà bẹ́ẹ̀ dójú ti yẹ lórí burúkú má ṣàǹfààní tó ranjú mẹ́ lábúlé yẹn. Wàá dẹ̀ kó èrè Èkó yìí, wàá lọ sábúlé lágbára Ọlọ́run. Àjọṣepọ̀ èmi àti ẹ̀ á tura o. Ẹ jẹ́ wọn á mú ẹ lọ́nu ilé ìsìn, mo ti bẹ́ẹ̀ gbálẹ̀, mo ti bẹ́ẹ̀ tún ṣe. Èmi fúnra mi gan bẹ́ẹ̀ tẹ́ bẹ́ẹ̀.
O ṣé ọ̀rẹ́ mi, èmi gan wọ́n bá ìgbé gàrí bọ̀ lásìkò.
Nínú ìlànà tí ẹ̀ ní ẹ lọ́nà mo tó wọ́n tó ti fi ilé tí wà gan jì gan.
Èmi gan bá ìgbé gàrí bọ̀, gbé gàrí bọ̀ fún ẹ.
Ẹ yes ma, ẹ ò fẹ́ kẹ́ ṣe ọ̀rẹ́ mi dáadáa o, kó máa kó jẹ báyìí gbòòrò ni. So àwọn tó bá rí hairstyle tẹ́ ṣe fún, má lè béèrè nọ́mbà yẹn, á lè fún wọn, èmi náà lè ní more customers. Ẹ bá mi ṣe dáadáa fún wọn.
Ẹ gbà pa máa ṣe.
In fact, àwa gan kó jẹ́ bó ṣe wà yẹn.
In fact, ìgbà tí mo ti lo wo súra irun yẹn, tí mo ti wo bọ́n ṣe ṣe ni mo ti wò pé ah, abeg, iṣẹ́ ńlá ló wà ń bẹ̀.
Ẹ ṣé sir. It's alright. Ẹ ti ṣe tán. Ọ̀rẹ́, ìjà máa lọ. Ọ̀rẹ́, kí a máa lọ.
Ẹ àti tètè jáde.
Kò sí náà.
Mo lè bá ọ̀rẹ́ yẹn sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan?
Okay, kò lè get this one. Ẹ wo, ẹ lè mímí náà ṣe é wọ́n ṣe ìdílé ṣe kí lọ́kàn bá yín. Ẹ tẹ̀ máa wọlé, máa ṣe ṣe ní next week.
Èmi tẹ́ ń wò yìí, Dọ̀tun ni mò ń jẹ́. Ìlú Èkó yìí náà la wà, la gbé tá a ti ń ṣọlá. Ìyàwó ọ̀rẹ́ mi ló ní ibi High Class Beauty. Ìyàwó ọ̀rẹ́ mi ló ní. In fact, anything beauty, pé ká ṣe ìkànnà ni, ká ṣe irun, ká ṣe even gan irun tí mo gẹ̀ yí, àwọn ni wọ́n gẹ̀. So bẹ́ẹ̀ yìí ṣe wà yìí, tó yẹ pé ẹ máa ń wá bí dáadáa, wọ́n á tún yín ṣe ju bó ṣe yẹ lọ. But ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Mo fẹ́ràn yín gidi gan. Ó wù mí kí n fi owó tún yín ṣe ká jọ wà. Talk of exposure mo ní. I've been to Canada, I've been to Europe, I've been to name it. Ẹ jẹ́ kí mi fi ọlá tèmi kí n fi rántí yín.
Mi ò ṣe.
Kí lẹ sọ?
Mo ní mi ò ṣe, mo ń dá yín lóhùn gbogbo nǹkan ẹ̀ ń sọ.
Ẹ̀gbá ni yín. Ẹ ó ti yé mi, ẹ bọ̀ kò bàjẹ́ náà because àwọn èèyàn gidi ló ń jáde látẹ̀gbá. Ẹ̀gbá tẹ́ rí yẹn, ìlú òbí ni.
Ṣé mo bẹ̀?
Mo mọ̀ pé.
Ọ̀bọ mi nìyẹn.
Oh, ẹ ń fẹ́ òbí, òbí tó ń kọrin. Ẹ̀gbá tí wọ́n ń sọ yẹn náà, ibẹ̀ lọ́básanjọ́ ti jáde. Ibẹ̀ ni bàbá Wọlé Ṣóyínká ń gbé. Ọba Adédàpọ̀ Tẹ́jú Oṣó, Ẹ̀gbá ní kábíyèsí o. Wo, mo fẹ́ fẹ́ ẹ ni, mo fẹ́ tún ẹ ṣe, mo fẹ́ kó o tún dájú bó ṣe wà yìí lọ. Ẹ ò sọ̀rọ̀ ni.
Ẹ mo ń dá yín lóhùn, mo ní mo ti lọ́kọ.
Ẹ ti lọ́kọ. Anyway, ìyẹn ò burú jù náà. Ẹni méjì ló ń du oyè, ẹnìkan á jọba, ẹnìkan á dẹ̀ jẹba. Ẹni méjì ló ń du oyè, mi máa fowó tún ẹ ṣe ni màá gbà ẹ mọ́kọ ẹ yẹn lọ́wọ́.
Ẹ kó jàre, ẹ bàtà ni wọ́n pè é lọ́wọ́. Mo lọ bá yín kò sí ẹ̀yà pàpà. Ẹ ń sinmi náà. Oṣù ṣé yín náà. Àbẹ́ ìgbádùn ni.
Adúlá, kí ló ṣe ẹ́?
Kò bẹ dá fún iṣá. Àbára yóò yà ni. Gbọ́ngàn bá mi sọ. Ẹ ò ní sori tó dáa. Ẹ máa tẹ́ ìpàdé ilé kan jẹ́ máa tẹ́ ìpàdé orí burúkú, ẹ máa bàjẹ́, máa bàrà o. Ẹ ń tọ́lọ́ Ọlọ́run, ẹgbẹ́ fòlà bàtà ẹ lè yọ bẹ́ẹ̀ tí sọ́mi lọ́mú kú ni. Àbí ká bó ọlọ́mọ mẹ́mi lọ Canada. Ẹ lọ Canada. Ibẹ̀ yẹn máa kú sí ẹ ní sori tó dáa. Mo bá ti ilé kò ní. Àbẹ́ sí wí.
Ẹ wò ó kó ìjọ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣe gbọ́. Kò stop ẹ̀ náà, kí ló ṣe ń pa orí wọn lórí?
Gbogbo nǹkan sọ̀rọ̀ lọ́nà máa gbogbo ọkọ mi lọ́wọ́. Orí kí nìyẹn?
Ẹ ṣé wọ́n á bú ẹ̀jẹ̀ ní Abọ́lá mú ẹ
Èmi lọ́dún yẹn kò lọ́dún yẹn.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, èmi náà máa wá next week, máa ṣe o. Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe gbọ́. Uncle Dọ̀tun, kí ló ń ṣẹlẹ̀?
Kí ni nǹkan náà? Ṣé bí normal thing ni pé kéèyàn rọ ọmọ kálẹ̀ ní pé òkè ká ṣọmọ? Ó máa lọ gbé parí tó sọ di nǹkan mímọ́ mi lọ́wọ́ kẹ̀. Ẹ dẹ̀ máa wo nígbà tó ti ń sọ nígbà tí nígbà tí ó sọ̀rọ̀ mẹ́wàá nígbà tí jẹ́ méje ni mo ti mọ̀ pé eléyìí ò lè jẹ́ ọmọ Ẹ̀gbá inú ìlú àjẹgbà inú oko gbágbágbá lọ́hùn.
Olórí burúkú yẹn gan, ẹwọ ló ṣì gan náà. Ǹjẹ́ lè wá ṣe lẹ́kọ̀ọ́ ni? Ṣé ǹjẹ́ lè wá ṣe lẹ́kọ̀ọ́? Ǹjẹ́ lè wá ṣe lẹ́kọ̀ọ́ bí?
Kí ni? Kí ni?
Kí ló tún ṣe wá disgrace ara ẹni sálọ?
Kí ni disgrace? Disgrace kí ni? Ọmọ tó ń bá mi sọ ni ọwọ́ ní on disgrace,
Days ni.
Farabalẹ̀ náà, kí ló fẹ́ bẹ́ẹ̀ sọ ju pé ọkùnrin tó sẹ́ lọ?
Kò tẹ́ ẹ̀ tó sí mi. Ó lóun máa fẹ́ mi ni. Ó tún lóun máa gbà mí lọ́wọ́ bọ̀bọ̀ mi. Òun máa gbà mí lọ́wọ́ ọkọ mi.
Lẹ́nu sànjọ, kí ni toast, kí ni fífẹ́?
Ṣé fífẹ́ lẹ́ ń pè ní tóòsì lẹ́kọ̀ọ́? Ẹ ń tó sọ náà nìyẹn, ń tó sọ nìyẹn, èmi ò lè ṣe. Àtọ̀nà ọ̀nà fi ń tóòsì. Mo sọ fún mo ní mo ti ní ọkọ tèmi, mi ò tóòsì. Àbí sọ́nà yẹn wà ń bẹ̀ ni.
Ẹ wá náà o, Adùnọlá, ìgbà wo ni wọ́n ṣègbéyàwó tí mi ò mọ̀? Ṣó ti lọ́kọ ni?
Òbí ilé mi ń fẹ́, òbí ọmọ yàrá lábúlé wa, owó mo bè. Òbí ilé mi ń fẹ́ ọkọ tèmi. Mo máa ń gbọ́ bọ̀ bọ̀ mi tó ń gbọ́ bèbí mi lábúlé, àpè méjì lábúlé yẹn, òbí ni mo ń fẹ́.
Bẹ́ẹ̀ ló ṣe é sàn jàre. Wọ́n fi mí àtìyẹn, ó sọ̀rọ̀ ẹ̀dá tìs, ó tún wá lè koko, òbí lòun fẹ́ o, Sunny Adé ló bá fẹ́, àbí kó lọ fẹ́ Fatai Rolling Dollar. Orí ẹ̀ ti kú o, Sọjí, oníranù, jẹ́ sọ nǹkan fún ẹ, Èkó ló wáyé o, tó bá ti sọjí ayé ò lè sọjí mọ́tò máa fi kú ni. Ah ah, wake up now, ṣí ọpọlọ orí ẹ̀ kalẹ̀. Ọmọ ìyá alárùn pọ̀, ọmọ ìyá onídàá ẹ̀yìn, òpònú ọ̀dẹ̀ tó bá yẹ wá bá mi nínú mọ́tò, òbí lòun fẹ́, ẹbí níta ló bá.
Èmi ò lè fẹ́.
Wàsíù gan ló bá kọrin.
Mi ò lè fẹ́, mi ò lè fẹ́, mi ò lè fọwọ́ mi lẹ̀, mi ò lè fẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ o bí àdánwò ni. Ẹ súnmọ́ bí ẹ wá wo ìjìnlẹ̀ ìfẹ́ o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Àwòkọ́ṣe ìfẹ́ ní fáwọn tí kì í lò fẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Tẹ́ bá ti rí bọ̀bọ́ mi, àfi kẹ́ ẹ rí bèbí mi. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Bí ìgbín bá ti fà, ìkarahun á tẹ̀lé dandan. Ọ̀rọ̀ ìfẹ́.
Bèbí mi. Hello, bèbí mi.
Bọ̀bọ̀ mi, èmi náà love rẹ o.
Èmi náà love rẹ o, èmi náà love ẹ.
Ṣùgbọ́n tètè wá sẹ́kọ̀ọ́, wá sẹ́kọ̀ọ́, Èkó yìí kò dáa o.
Kí ni dé, kí ni ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́?
Àwọn ará Èkó orí wọn ti burú gidi, wọ́n ń sún ní o. Wọ́n lè yẹ̀wò sí ajá, wọ́n mọ̀ máa fẹ́. Wọ́n ti ń dà mí láàmú, wọ́n mọ̀ máa fẹ́ mi o.
Ogun ló máa pa ogun wọn dànù.
Àmì ẹ̀.
Ìwọ sọ fún wa pé òbí ní bọ̀bọ̀ tiẹ̀ ni.
Mo fẹ́ kó o wá sẹ́kọ̀ọ́, kó lè mọ̀ pé mo ti nọ́kọ̀, mo ti ní ẹni tí mo ń fẹ́ lẹ́bílé.
Má wọrí, máa wá sẹ́kọ̀ọ́.
Pàápàá ọ̀rẹ́ mi tí mo ń gbọ́dọ̀ rẹ̀ bí ń pé mo júwejúwe kó mọ ẹ́, mo fẹ́ kó o wá kó lè rí ẹ.
Tí bá wá sẹ́kọ̀ọ́ yẹn, báwo ni àdírẹ́sì? Kọ́kọ́ jẹ́ kí n mọ àdírẹ́sì o.
Tó ṣẹlẹ̀ ni wípé máa kọ bó ṣe máa dẹ́kun, máa kọ sórí fóònù yìí, á dẹ̀ lọ́dọ̀ rẹ̀, á gúnlẹ̀ sí orí fóònù yìí, wá rí níbẹ̀, wá rí ká bó ṣe máa dé nìyẹn. Ṣùgbọ́n jẹ́ kí n sọ kinní kan fún ẹ, bó o bá ń bọ̀, sọ fún mi pé o ń bọ̀ o, ó kàn lè wá sípò kiri bàjá o, ìmúra tẹbílé kò dé kò.
Ìtòsí kejì bẹ́ẹ̀ ni pé ó máa yẹ kí n mọ bá ṣe ń múra lẹ́kọ̀ọ́.
Bó ṣe múra lẹ́bílé èdè Èkó tá a wá yìí o, bó o bá ń bọ̀, sọ fún mi ibi tó ti máa lára aṣọ tó máa wọ̀ wá, máa júwèé bẹ́ẹ̀ fún ẹ kó o lè dàbí ọmọ ará Èkó bó wá dé o.
Kò ní séwu, má wọrí, máa pè ẹ́, máa mọ bí máa ṣe múra tí n bá fi máa wékòó. Ẹni tó máa ṣẹlẹ̀ ni pé sórí wá sẹ́kọ̀ọ́ mi yẹn, ó máa ṣe díẹ̀ o, torí gbogbo àwọn pákí mi tó ṣẹ̀ṣẹ̀ ń jáde bọ̀ ń ta ṣó ti yé, mo fẹ́ kídi wọn múlẹ̀ nídìí èyí, máa fẹ́ roko sí ndì, ó ti yẹ, máa fẹ́ roko sí ndì dáadáa débi pé ìtàkùn àmúlẹ̀ dáadáa, pákí inú olẹ̀ àgbómọlẹ̀ dáadáa, máa roko sí lóṣù 2 sóṣù 3 sísìn. Tí n bá fi lè roko yẹn sí, kò ní séwu, Èkó ya àwọn ọmọ kò nọkọ ẹ á dáa fún ẹ. Ṣùgbọ́n títí dìgbà yẹn lágbà ẹnikẹ́ni o, gbogbo ẹni tó bá dà fún ẹ kó lé wọn dànù ni o. O ti gbọ́, kó da tí wọn gidi gan ni jẹ́ kó mọ̀ pé ọkọ̀ ọkọ ẹ òbè ló fẹ́. O ti gbọ́ bí tó sọ fún mi nísìn, ọlọ́jẹ́ kó lú ẹ̀ lórun súnmọ́ jù.
Dàárọ̀.
Mo love rẹ gidi, kò lè fi ẹ́ lẹ̀ o. Láyé yìí ni mo bí o. Bébí mi kò ní séwu. I love you gidi gan, I love you gidi gan.
Ajíláyọ̀.
Ìwọ yàtọ̀ sáwọn ọmọ òṣì tó yẹ kí bàbá wọn ló máa ń lọ bá wọn kẹ́rù kò lé ọkọ. Àwọn ọmọ ọ̀ràn kíran táyé wọn ti bàjẹ́. Bàbá wọn á máa lọ bá wọn kẹ́rù kò lé ọkọ, á ní pẹ́pẹ́ sí wọn náà òun lọ́mọ. Ṣé ọmọ ṣe dáadáa lọkọ kẹ́sẹ̀ bò? Ìwọ ò ní ìjọmọ tọkọ máa kẹ́sẹ̀ bò lágbára Ọlọ́run.
Àwọn ará Èkó ṣá. Ilé ẹ̀kọ́ ń rùn bí lójoojúmọ́. Àwọn ará Èkó yìí pàápàá. Wọ́n ń bí lójoojúmọ́.
Kí ló dé? Ẹ̀mi ò dá ẹ láàmú náà, ní ìdá ti dára ẹ láàmú. Kí ló ti ṣe ń stress ara ẹ? Tí n bá ní kó bá mi ṣe nǹkan nílé yẹn tó máa ṣe wà mí bá mi ní kó bá mi ṣe nà.
Eléyìí kì í ṣe pálapàla. Bí èèyàn bá jí láàárọ̀, èèyàn máa ń ṣiṣẹ́ ilé ni. Pàápàá bí tí mo ti wá lọ́hùn. Ìyá yẹn, Ó bí mi kúrí kí n má ṣiṣẹ́ ilé láàárọ̀ bí n bá jí. Ó dẹ̀ ti mọ́ mi lára sórí bí n bá jí, bí n bá ṣiṣẹ́ ilé, gbogbo ara ló máa weakness mi, gbogbo body ló máa weakness mi pátápátá.
Weakness. Àfi weakness lóòótọ́. N ti rántí ibi tí mo sọ fún ẹ pé o ti fẹ́ ṣiṣẹ́. Ó máa yẹ pè mí lálẹ́ àná, àmọ́ ó ti sùn, mi ò ṣe fẹ́ dáhùn mọ́ ẹ lójú. Tí wàá lọ síbẹ̀ lénìí.
Lénìí.
Wọ́n náà fẹ́ béèrè ọ̀rọ̀ kan àbúrò méjì lọ́wọ́ ẹ̀. Ó normal. Bí wọ́n bá fẹ́ lọ ṣiṣẹ́ lọ́fíìsì gan, máa interview èèyàn. O understand, but ò ní problem. Ó ti mọ̀ pé ọ̀dọ̀ mi ló ti wá.
Kán lè mọ bí mo ṣe gbóná tó.
Ẹ bó ṣe yẹrùkú sí tiẹ̀ sí wàhálà, wọ́n ti mọ̀ pọ́dọ̀ mi ló ti wá, so ò ní ní problem. Àmọ́ ìjẹta àti mo lọ ra àwọn aṣọ, mo ra aṣọ kan. Tó aṣọ yìí mo fẹ́ kó wọ̀ lọ síbẹ̀, mo fẹ́ kí mo rẹ̀ kó yàtọ̀. Ṣó yẹ? Esther, go inside my room. On top of the bed, I put a drill and a top. Purple, you can bring it. Thank you very much.
Mo ti fẹ́ béèrè ọ̀rọ̀ kan Bímpé. Ṣé ọkọ rẹ wọn kì í wálé wá sùn ni? Ṣé kò sí? Àtìgbà tí mo ti jẹ́ bí ilé ìwádìí tí mo ti fojú mi kan mọ̀ báyìí, mi ò ti fojú mi rí ọmọ látijọ́ yẹn. Ṣé wọn kì í wá bí ni?
Àyà mi ti já. Ọ̀rọ̀ ẹ̀ kàn máa ń pààyàn lẹ́rìn. Èmi àtọkọ mi, ilé ló sùn mọ́ jù. Ìgbà tó yẹ pé wọ́n tètè máa ń sùn gbà mí, o ò lè mọ̀ ìgbà tó máa ń wọlé àti ìgbà tó máa ń jáde. Aago 11 ló lé lálẹ́ àná. Ó dẹ̀ ti jí jáde láàárọ̀ láago 4. And besides, tí ó bá wálé ńgbà mí, ó máa ń sun doctor lodge lọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa ń fi bẹ́ẹ̀ sùn ta. Ṣó yẹ?
Bí iṣẹ́ wọn jìn gan nìyẹn.
Ó jìnnà náà. Mo ní doctor lèèyàn. Ẹ ò ṣàmọ̀rẹ́ ọkọ mi. Dr. Túndé. Ibì kan náà ló ti ń ṣiṣẹ́.
Àwọn náà dókítà. Ọlọ́run á máa ṣọ́ wọn.
Àmín, àmín. Thank you very much. Aṣọ náà ni. Mo ní kò wọ́ lọ. Wo èmi àti Esther fẹ́ jáde sí. Oye, alẹ́ dẹ̀ la máa dé. Tó bá ti ń jáde, kó make sure kó tilẹ̀kùn. Ṣùgbọ́n,
Aṣọ yìí ó dá ilé ìtọ́, ṣùgbọ́n bó ṣe rí tó rókórí tẹ́rìn yìí, béèyàn bá wò tó ń ṣò máa ṣojú olúwẹ̀ ṣùkùrù kó máa ṣe rán tó. Ó dá ilé ìtọ́ ṣùgbọ́n. Ọmọ bí n pé yìí ní aṣọ láyé èkó wá ṣá. Ẹni wẹ̀rẹ̀ ó gbé ẹni tán ni. Ṣe ló ń yọ lọ́tún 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 lọ́tún, àfi bí aṣọ sójà. Eléyìí dáa jù kẹ. Bẹ́ẹ̀ bá lè mú eléyìí sára. Mo ní ẹ̀tún rẹ̀ gbẹ́ bí la sí. Ṣé ìyàn pé eléyìí kò dáa? Bẹ́ẹ̀ bá lè mú eléyìí sára, bó bá kọ́ sí ìgboro Èkó, oògùn o, onítọ̀hún máa wá gbà yìí ni. Yàtọ̀ sí tó láa kó wáyé ní kébì gbé eléyìí léyìí náà dáa, ṣùgbọ́n tí mo ń wò yìí, èèyàn máa gba yìí gan pàápàá ń tọ́pọ̀ síwájú ẹ̀. Wọ́n bá rí lásán, wọ́n bá rí lásán, wọ́n bàtà, wọ́n ti mọ ohun tó jẹ́. Èmi ò gọ̀ọ̀rì láyé mi.
Ẹni tó ń béèrè yìí ni mo ní wá mọ̀.
Ẹ rọra o. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Látọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi Bímpé. Òun ló ní kí n wá bílẹ̀ mi. Ó ní ẹni kí n wá pẹ̀fẹ́ rí mi, òun fún wa báyìí ṣiṣẹ́ mi.
Aṣọ kọ́pà mà ló ń wọ̀.
Èmi náà rí bẹ́ẹ̀.
Àǹtí, lóòótọ́ ni mo ní kí Bímpé bá mi wá èèyàn. Àmọ́ bí school cert holder lẹni tí mo ní kó bá mi wá, ẹ̀ lè bá wa ṣiṣẹ́ ń bì. Because aṣọ kọ́pà mo rí tẹ̀wọ̀ yìí, graduate lẹ́yìn, a ní lè afford láti san owó yín.
Mo ń wò náà. Ńgbà tẹ́ ti ń gbẹ́nu sí mọ́ létí ni mo ti ń wò. Èmi gbọ́sọ̀ kọ́pà. Ta ni mo mọ̀ tó ń jẹ́ kọ́pà náà? Mo ní ta ni mo mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ láyé mi? Èmi kì í ṣọlẹ̀. Èmi kì í ṣe olè, má fojú olè wò mí. Ṣé aṣọ tí mo wọ̀ sọ̀rọ̀ mi tẹ́ ń wò yìí? Èmi ni mo láṣọ mi. Ọjà ni mo dẹ̀ ti rà á. Ẹ̀wọ̀n tọ́kọ sí ọ. Ṣé ẹ rí kà? Mo ń bí yín ni mo ní ṣé ẹ rí tọ́kọ síwájú èyí kà? Ṣé ẹ rí níyì àti sisi?
Bàbá tó bàbá mi ló ń jẹ́ Níyì, bàbá bàbá mi òun ni wọ́n sọ ní Níyì, Níyì Balógun. Ìdí nìyẹn tí mo fi rà. Ṣé wàá rí Sisi? Ẹ̀gbọ́n mi kan lẹ́bi ilé wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Sisi, mo láìkí ẹ̀ bí ojú, mo fẹ́ràn ẹ̀ gan, ló jẹ́ kí n ra aṣọ yìí. Èmi ò mọ kọ́pà rí o, èmi ò lè wọṣọ kọ́pà. Ẹgbẹ́ mi lórí àbí èmi kì í lè ṣe ó lè, èmi ò lè ṣe ó lè, èmi kì í ṣe ó lè.
Àǹtí, àǹtí, ẹ calm down. Àǹtí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Tí wọ́n ṣọ̀bù lọ́kùnrin. Hello, aunty.
Hello, àǹtí Bímpé. Ẹni tí mo ní kẹ́ bá mi wá kọ́ lẹ́ni tó wà yìí, graduate lẹ́ni tó wà yìí.
Rárá o, no.
Even aṣọ kọ́pà náà wọ̀ wá.
Ah ah, kọ́pà bíi ti wò. Mo ṣe kọ́pà ni mo ní kó wá sọ́dọ̀ yín o. Ah ah. Mo mọ nǹkan tí mò ń sọ, ọ̀rẹ́ mi ni Adùnọlá. Ó pupa báyìí, ó já wọ́n wọ̀n. Ó ti o. Ẹ bèrè orúkọ, ẹ bèrè orúkọ, Adùnọlá ló ń jẹ́.
Àǹtí, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Adúnọlá ni mò ń jẹ.
Adùnọlá ló porúkọ wọn.
Rárá o, èmi Àdùfẹ́ fúnra mi. Aṣọ tẹ́ bá rí lára eégún mi tégún ní í ṣe. Kò ń ṣe kọ́pà sẹ́ ẹ̀. Ẹ kò burú, ẹ bá ń gbé fún òfin. Adùnọlá, ẹ ń gbọ́, aṣọ wo ló wọ̀ lọ síbi tó lọ?
A máa dà fún ẹ o, ó mà ní sórí burúkú o. Ńgbà tí mo débi ọmọ kan pọ̀ lé mi lórí ni o. Níṣẹ́ ni wọ́n kó pàǹpà tí wọ́n bò mí o. Wọ́n lé mi ó lè, èmi láwọ́ ṣọ́ kọ́pà tani mọ́tò tó ń jẹ́ kọ́pà bí n pé gbà mí tó rọ́ ọdún.
Ẹ má rò mí lẹ́jọ́ burúkú, ń gbọ́, aṣọ wo ló wọ̀ lọ síbẹ̀?
Aṣọ tí mo wọ̀.
Wo bí wàá jọjọjọjọ, má fi question béèrè question lọ́wọ́ mi. Mo ní aṣọ wo ló wọ̀ lọ síbi tí mo ní kó lọ?
Ṣọtá àjọra yẹn ni mo wọ̀.
Ó yá wèrè ni, aṣọ wo lèmi àtẹ́jọ́ rà?
Aṣọ kan báyìí tó wọ̀, tó dé fìlà nú ẹ̀ yẹn, tó bẹ́rí nínú ẹ̀ yẹn, tèmi àti ẹ̀jọra yẹn, tèmi lèmi wọ̀.
Ah! Adùnọlá, aṣọ kọ́pà ló wọ̀ lọ. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé lórí burúkú èèyàn ni ẹ. Ìwọ wọ aṣọ kọ́pà lọ síbi tí mo rán ẹ lọ. Wo bí tí ọwọ́ ọlọ́pàá bá tẹ̀ ẹ́, I swear to God, tépù lọ́ máa fi wọn ẹ̀wọ̀n ẹ. Ṣáṣọ tèmi àtẹ́jọ́ sọ nìyẹn. Mo ṣàkọsọ́lẹ̀ fún ẹ kí n tó jáde láàárọ̀ yìí. Ah! Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé orí ẹ ti dàrú ni. O ò gbádùn. Kó ṣí kúrò lórí aago fún mi jàre. Kò má dá kéèyàn lóko o. Bàbá ńlá ọmọ oko pọ́nbélé ni bèbí. Ó yà wèrè o, aṣọ kọ́pà, mo kọ́ aṣọ lẹ̀ fún ẹ kí n tó jáde láàárọ̀ pé aṣọ yìí ni kò wọ̀ lọ o.
Àǹtí, ṣé ò sí?
Ẹ má wọrí, ìjẹ́ kí n máa lọ ṣẹ́bi.
Ṣé kìí ṣe pé àǹtí yẹn ti lọ́dọ̀ rí?
Ẹ wo èyí tó tiẹ̀ dá ń pọ́n ṣe wọ́n ojú bẹ́ẹ̀ lọ. Ìgbà tó dẹ̀dẹ̀ tán wọlé bọ̀ tán wá bá mi, wọ́n look so responsible. Mi mọ̀ pé ẹ wo mo padà lọ sáyè mi kò burú.
Tètè ṣiṣẹ́ tí mo ní kó ṣe yẹn o.
Yes ma.
Ilé tá a jẹ́ fẹ́ sọ kátàn méjì, ó wà òkè.
Àtẹ̀wọ́
Ó wà òkè.
HP laptop nǹkan.
Ṣàmà need HP ṣá. Ẹ fún mi kátàn méjì. Fún mi kátàn méjì náà.
Ekele bíbá ilé wa. Ẹ wá wo nǹkan tí mo rí. Ṣé orí kọ́pà tí mo mú wọlé lẹ́ẹ̀kan yẹn? Wo aṣọ kọ́pọ̀ rẹ̀, bóyá ó jí ni, bóyá ó rà ni, bóyá ó lọ ka lórí wáyà ni, Ọlọ́run nìkan ló mọ̀. Bó ṣe wà yẹn, Drogba wà lórí ẹ̀. Ṣe aṣọ ọmọ oko ni ó wá ń ṣe bọ́mọ Èkó.
Ṣé pé kò ń ṣe kọ́pà bẹ́ẹ̀?
Kọ́ ló pé kọ́pà.
Ẹ ṣú ọ, ó ṣẹ̀ṣẹ̀ dé kò ní.
Ọlọ́run ìbílẹ̀ ni.
Irọ́ o. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ ló ṣe ibo ló ń lọ? Bíbo mo máa pa bọ̀bọ̀ yìí o.
Nǹkan tó máa rí wọn sí nìyẹn, ọ̀rọ̀ lóbìnrin sójú.
Ah, oh my God.
Àfi bí ẹni tó nà ń jà bẹ́ẹ̀.
Oríṣiríṣi là ń rí.
Tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀, ṣí fìlà orí ẹ̀.
Lórí ẹ̀.
Kí ni mo ṣe fún yín?
Ṣífìlà rí ẹ̀ fún mi jọ.
Kí ni mo ṣe fún yín?
Mo ní kó ṣífìlà.
Kí ni mo ṣe fún yín?
Ẹ̀yà bọ́yá nìkan bọ́yá nìkan.
Èmi náà ni.
Bọ́yá nìyẹn fún mi.
Àlẹ́ èmi ni mo ní gbogbo Àlẹ́.
Bọ́yá ní ẹ̀ tí ẹ jọ. N bá bẹ́ẹ̀ wá. Ó fẹ́ yẹ kán fẹ́ yẹ kán fẹ́ yẹ kán. Kò bá gọwọ́ ẹ̀ náà sí. Jẹjẹ ṣẹṣẹ yá bọ́gọ́wọ́ ẹ̀ fún mi.
Àrí.
Bọ́gọ́wọ́ ẹ̀ fún mi jọ.
Ọ̀nkú.
Ee bébì, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé fi hàn ara sí kọ́pà báyìí? Ẹ mọ̀ pé ọmọ ìjọba ni wọ́n.
Jẹjẹ sí eléyìí ò ṣe kọ́pà. Ó fẹ́ máa mú wá mú gùn ni, kò ṣe kọ́pà rárá.
Ẹ̀gbọ́n àǹtí.
Tètọ́ ni mi ṣe kọ́pà tó ń pè mí yẹn. Ṣé ní gbogbo tí mo wọ ilé ìtàn? Tọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi ló ní. Ṣé ni mo ebi ìdẹ̀wọ̀ pọ̀ kí wọ̀ jáde. Ṣé ni mo rò pé tí ń bá wọ̀ bí bá débi tí mo ti máa ṣiṣẹ́ mo bá rí mi. Wọ́n máa fọwọ́ mi wọ̀ mí. Wọ́n máa torí ọ̀rẹ́ mi ní wọ́n máa ń fáyìn mọ̀ báwo ń gbogbo àtọwọ́ nínú kíní ó fáyìn. Tèmi náà ṣe wọ̀ pé tí n bá débi tí mo wáṣẹ́ lọ, wọ́n tètè gbà mí síṣẹ́.
Rárá, kò wá rí bẹ́ẹ̀. Ṣé rí aṣọ ìjọba tó wà lọ́rùn yín yẹn, àwọn ọ̀dọ́ tó bá sin orílẹ̀-èdè wa, tó bá kàwé, tó wá gbégbá orókè, tó kàwé dáadáa, tó dẹ̀dá wọn lójú àwọn ìjọba dá fún, tó bá wá wọ̀, tó bá wá ṣetán o, wọ́n lè wá fún àbúrò wọn tó bá láìkì jù, wọ́n wá fún ní aṣọ, wọ́n lè fún, ṣùgbọ́n wọ́n á wò bẹ́ẹ̀ wá wọ̀ ẹ́, ṣó yé yín, ṣó ti yé? Tó nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Tí mo sọ pé jẹjẹ sí, mo fẹ́ fi èkó hàn ni. Ah, mo fẹ́ máa gba ẹrù lọ́wọ́ ẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ojọ́lá tó jẹ́
Mi ò ní ṣe bẹ́ẹ̀, mi ò ní ṣe bẹ́ẹ̀.
Ọlá yìí náà pọ̀.
Adébísí kọ̀ǹga, Adébísí kọ̀ǹga, Adébísí, Adébísí ọmọládé. Adébísí kọ̀ǹga, ọ̀kan lọ́mọ ẹlẹ́wàálà. Adébísí, Adébísí kọ̀ǹga.
Yeah. Oh, Daddy. Kí máa bọ̀ ń sàlẹ̀? Oh, okay, màá bá yín sìn. All right.
Adébísí kọ̀ǹga. Ẹ má fìyà jẹ o, ẹ má fìyà jẹ Débísí. Adébísí kọ̀ǹga. Ọmọ làbákẹ́ ni ọmọ wọn jù bẹ́ẹ̀ lọ. Adébísí kọ̀ǹga. Nbárí ń bára sí olówó rọ́mọra látẹ̀ o. Adébísí kọ̀ǹga. Ohùn mi lọ́mọ Débísí wù mí lọ́mọ.
Hey, mommy. Daddy, ẹ̀yin lẹ pè mí. Ó wá yà mí lẹ́nu pé my own father, Abdulgani Akànní Ọ̀jẹ̀dọ̀kọ̀, kò ń dédé pẹ̀lú àpòjọ báyìí. Kí ló ṣẹlẹ̀?
Ṣé orúkọ ọkọ mi náà ló pè bẹ́ẹ̀ yẹn? Tó la orúkọ ọmọkọ mi lórí tó ka gbogbo orúkọ ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Mommy, ẹ funny gan. Okay, ọkọ tiyín, daddy tèmi. Daddy, tell me if I'm not allowed.
You are 100% allowed.
Ó dà, èmi ò mọ̀ pé njọ́ tó ń sọ ẹ́ lórúkọ ó wà ń bẹ̀ o.
Ṣé o mọ̀ pé torí tí wọ́n ní mo ṣe ń dúró pẹ́ yìí? Ó dẹ̀ jọ ọmọ kan tí mo ti wò pé láyé kò lè borúkọ yẹn jẹ́. Ah, jẹ́ kókó èmi o, Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́ o.
Mommy, Daddy, why have you called me?
Adébísí tèmi nìkan. Ọmọ tó ń wù mí tọkàntọkàn. Ṣé o ní fẹ́ jáde lọ sìn? Mi ì dẹ̀ ní pẹ́ padà wọlé. N tí ń pè é fún gan, àwọn àjẹkù mọ́. So I've already purchased a gun. Èyí tó jẹ́ pé license ẹ̀ gan, mo lọ gbà wálé láti máa fún ẹ.
Daddy, a gun?
Oh yes.
Like a gun for me?
Oh yes.
Fún kíni?
Ṣé mo ti rí pé security ló wà yìí, e get as e be. Kéèyàn tó kidnap àti kidnap mi. Mi dẹ̀ nífẹ̀ẹ́ yẹn. Débòde wọ́n tiẹ̀ ní even come nearer to you by the grace of God. Jẹ́ sọ fún sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní fẹ́ gba bodyguard fún ẹni àwọn tó máa ń fẹ́ ní kíná yẹn. Mo tún wà rò pé ìyẹn àwọn yẹn máa ń fọ́ nígbà míì. Mi dẹ̀ ní fẹ́ irú yẹn. Mo fi ní irú gan yẹn sì. That's why I say security for you. You get the best.
Oh, really?
Tó fún ẹ. Àtọ́ sórí tó bá tiẹ̀ kán bẹ́ẹ̀ lójijì. Mo fẹ́ kó sọ fún pé ọmọ Abdulganiyu Àkànní ni ẹ. Ọ̀jẹ̀dókun. Kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ bí ọmọlúwàbí. Tí wọ́n bá lórí wọn fẹ́ yí, ìwọ kan ra fi irin tútù hàn. Wọ́n wá sá mẹ́. So get ẹ̀ sí. Take it easy. Lágbára Ọlọ́run kan ò ní ṣe ẹ̀. Èmi kan ti tó fún wọn, wọn lè fi ẹ́ dá mi lóró ọlọ́.
Oh, really?
Yeah.
Okay, Daddy. Daddy, I'm surprised. I'm so happy. Thank you. Thank you so much, Daddy. I'm gonna have a go.
Yeah.
It's okay. No use. Don't use.
Daddy, I see you.
Yeah.
All right, Daddy.
Gẹ́gẹ́ lẹ́yìn adìyẹ o. Ikú mà pa kíkì nìkan má ṣe o. Gẹ́gẹ́ lẹ́yìn adìyẹ o. Èyí yarí.
Má jẹ́ kí n purọ́ tán ẹ̀. Ọkàn mi ò mú ẹ lọ síbi tá à ń lọ yìí. Èmi fi pé kó padà lọ sílé o.
Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Jọ̀ọ́ mú mi lọ. Má jẹ́ kí n padà sílé. Ṣé rí i pé mo ti múra?
Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Mú mi lọ. Kí mú ẹ lọ kó tún lọ disgrace mi. Ìgbà yẹn lọkùnrin kan máa kọlù fẹ́ sẹ́ǹsì ló máa ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀ ti dàrú.
Kódà mi lè ṣe bẹ́ẹ̀. Mi tẹ̀ ní disgrace ẹ rárá. Ọlọ́run mi ní disgrace ẹ.
Tó ní disgrace mi.
Ọlọ́run.
Hey, what's up? Okay, how are you, darling? Adola, how are you? Ah, Bingo, you look very good. Àwọn guys you there?
Àwọn náà ní pẹ́ débi báyìí, wọ́n ti pè wá sí wọn láwọn ò lọ. Àwọn náà là ń dúró dé àti wọn náà kàdé máa lọ.
Sure, okay.
Okay.
You look good.
Thank you.
Hey,
Hey. Ó ga ọ. Gbà fún wa kẹ́.
Àbí o.
Yeah. Ah, ṣé mo kó jòrò la ṣe ṣá? Òjòrò bíi ti báwo? Adùnọ́lá máa bọ̀. Báwo? Àtijọ́ tó ti dẹ́kun èní ló fáyín.
Ẹ wo dókítà, ẹ ṣe jàre.
Wo wo wo, ẹ ká ti máa lọ. Tábà tètè lọ tí màá jẹ́sì bá dé pẹ́rẹ́, ó lè di wa lọ́wọ́ bí tá à ń lọ. Ọlọ́run kò lè dí èmi lọ́wọ́, màá lọ. Mo lè wá ṣiṣẹ́ kú mẹ́. Mo láti trip babe mi. Let's go now.
Uncle Ladi! Uncle Ladi!
I can't believe it. Adébísí Kọ̀ǹgà! Adébísí Kọ̀ǹgà!
Uncle Ladi! Uncle Ladi!
Adébísí Kọ̀ǹgà. Jẹ́ kí n fẹ́ létí.
Uncle Ladi, I'm grown now. Ẹ ti gbàgbé orúkọ tó máa ń pè mí nígbà tí mo wà ní kékeré.
Mi bẹ́ẹ̀ lára mu gan.
Where have you been all these years?
United States now, ṣó mọ̀ ni látijọ́ yìí?
Ah, ah, ìgbà wo lẹ dé?
Ó ṣẹ̀ṣẹ̀ dé náà ni.
Are you kidding me?
A ṣẹ̀ṣẹ̀ dé ni.
Àti fi ìyàwó yín kọ́.
Àjọ dé náà ni.
Irọ́ ni.
Lóòótọ́.
Àfi yín wà lẹ́kọ̀ọ́ yìí.
Ó wà lẹ́kọ̀ọ́.
Ní VI.
Ó lágbára Ọlọ́run.
Kí lẹ́yìn wá ṣe bí báyìí?
Mo wá wọ̀ ọ̀rẹ́ mi kan bí mi.
Ṣé mo padà sílé?
Mo lọ ilé náà, mo lọ sí kúrò bí.
I mean ẹ̀, àjọmọ̀dé bẹ̀, mo láti rí wọn like now, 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 now.
Wọ́n fi pẹ̀jọ́ ń jáde.
Ẹ máa take care of that, come. Uncle Adi, this is Dr. Tunde, my fiance.
Báwo ni? Ṣé wàá pa? Báwo ni iṣẹ́?
Fine, thank you.
Kú tọ́jú wa gan fúnra wọn lára ẹ̀.
And that's Adola.
Ṣé wàá pa?
Kéènì yẹn àti Bímpé.
Rárá, ẹ kú lù yìí.
Túndé, Uncle Ladi lélẹ̀, ọkọ godmother mi ni wọ́n, ó ti pẹ́ tí mo ti rí wọn. One minute, Uncle Ladi. Kò yẹ, so mo fẹ́ tẹ̀lé wọn lọ báyìí because mo fẹ́ rántí Fèyí. I've missed her so much, alright? Baby, I'm sure you have fun without me. Okay? Take care, baby. I'll see you guys, okay?
Dr. T, já máa lọ.
Adébísí ọmọláre. Adébísí kànga. Ọ̀kan lọ́mọ ẹlẹ́wù wàhálà. Adébísí. Adébísí kànga. Ẹ wo ẹ tún wò Adébísí ọmọláre. Adébísí kànga. Adébísí ọmọ Bọ́láńlé. Adébísí kànga. Owó la fi tán àmì ọlá wà lára ẹ̀. Adébísí kànga. Ẹ má fìyà jẹ o, ẹ má fìyà jẹ Débísí. Adébísí kànga. Ọmọ làbákẹ́ni ọmọ wọn jù bẹ́ẹ̀ lọ. Adébísí kànga. Nbárí ń bára sí olówó rọmọra látẹ̀ o. Adébísí kànga.
Ẹ Túndé, ìgbà tó sọ pé o wá wo tán ni wá wò mí lẹ́kọ̀ọ́. Mo ń sùn lọ́wọ́ ńgbà yẹn ni, má bínú máa jẹ, má bínú. Nǹkan tó jẹ́ kí n pè ẹ́ náà nìyẹn, at least o ti sọ pé o fẹ́ rí mi, so that wàá lè. Wo wo ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀. Ṣé o rí ẹni tí Bísí tẹ̀lé yẹn, uncle ẹ̀ yẹn?
Ọkọ school mother ẹ̀ ni, and kò rí school mother yẹn in a long while, and you know Bisi, bó ṣe sọ pé òun fẹ́ rí yẹn, tí ò bá lọ rí, ó lè torí ẹ̀ kó fall sick. Ẹ́ ó láti tẹ̀lé. Ó dà, má bínú. Ṣó ti gbọ́? Má bínú, my dear, má bínú, má bínú. Mo wo gbogbo nǹkan tó sọ pátápátá ló yé mi. But má bínú, ṣó ti gbọ́? Má bínú, má bínú. Ẹ́ ṣó gbọ́? Okay, my dear. Ṣé o bínú mọ́ àbí? Ẹ̀hẹ̀n, ó ṣe, ó ṣe gan ni. All right. Okay. Later, later. All right. Yeah. Ó bá wọn ẹ̀ kò rí.
Ó máa ga ọ ní ìbísí.
Sister mi.
Ta ló wá ń yín mú sí tó ń já mú sí tó kàn ń já mú sí ń pàkọ́ báyìí?
Ṣé bí ọmọ tóun àti Bísí jọ ń ṣeré ní tó ń pera wọn ní tó pè ọkọ àfẹ́sọ́nà òun.
Ṣé bá Bísí jà ni?
Òun bá Bísí jà kò tó bẹ́ẹ̀, òun àbáláàrú ẹ̀ bá Bísí jà. Kò bá Bísí jà, ó kàn ní àwọn ẹ̀rọnú kan tó fi pé òun ní láti sọ fún mi ni. Mo ti ṣàlàyé fún bó ṣe yẹ kó ṣeré àti bó ṣe jẹ́. So kò dẹ̀ kó gbọ́dọ̀ bínú. Ẹ wá bínú, ṣé Bísí ló fẹ́ máa bínú sí?
Ìyá Bísí, akẹ́bàjẹ́ ọmọ wọn kì í máa ń finá yan o. Ṣó ń gbọ́? Kò sí tí èèyàn ṣe fẹ́ kẹ́ ọmọ kan títí títí kò lè di méjì. Ṣó wá rí ìwọ àti ọkọ ẹ̀ ràn ọmọ yẹn lọ́wọ́? Ẹ tún ọjọ́ iwájú ẹ̀ ṣe. Ẹ bá lómi fún ọmọ yẹn. Ah, kí ló dé? Ó ti pọ̀ jù.
Sister mi.
Ìgbà míì ìyá lè lọ sódò kí bàbá lọ sóko ní tèmi ń sọ ń bẹ́ẹ̀.
Sister mi, sister mi, ó tó níbi tẹ́ bá dé yẹn. Ah, kí ló dé? Ọmọ wo làkẹ́ bàjẹ́ làkẹ́ rà? Ọmọ èwo? Ah, ó yẹ kẹ́ sọ bẹ́ẹ̀ náà nígbà tí wọ́n pọ̀ lọ́wọ́ sí yín, ṣé pé ẹ̀kọ́ ṣoṣo bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ mi. Ó yẹ kẹ́ sọ wípé ó kẹ́ra ó kẹ́ máa pe rà bàjẹ́ mọ́ lára. Ẹ jọ Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ṣé ẹ̀yin ò rántí àwọn ìyà tí àwa jẹ nígbà táwọn kékeré ni? Ẹ dá mi lóhùn. Ẹ rántí ìyà tí a jẹ pẹ̀lú àwọn òbí wa tí wọ́n ní nǹkan kan lọ́wọ́ rárá? Ọlọ́run àyàjà kẹ́ èmi, mo wá lówó lọ́wọ́. Ẹ wá sọ fún mi pé mo kẹ́ ọmọ mi bàjẹ́. Ẹ jọ o, gbogbo nǹkan tí Ọlọ́run fún mi pátápátá báyìí ni mo máa fi kẹ́ ọmọ mi, máa fi lójú, máa fi fẹ́ nímú. Ìyẹn mi ipò bàjẹ́ náà. Ah ah, sister mi, ẹ ṣọ́ ara yín gan. Ẹ tún ti bẹ̀rẹ̀ o, ẹ ṣọ́ ara yín o.
Ṣé o rí ní tèmi fẹ́ sọ ń bẹ̀? Òun ni pé èmi ò sọ yí pé kí o má kẹ́. Ṣé orí ètò mú mi rántí yẹn, òdodo ọ̀rọ̀ ni. Ní ọjọ́ ọjọ́ yẹn lọ́hùn, ìyà yẹn pọ̀. Ìyà yẹn wà ńbẹ̀ lóòótọ́ o. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìgbà yẹn nìyẹn, ìyẹn ti lọ. Ìyẹn ti lọ. Àwọn òbí wa wọ́n ti gba ìyẹn má dúrà fún àwa, ìyẹn ti kọjá. Àwọn onírú ẹ̀ mọ́ ọmọ wa náà dẹ̀ ní rí. Síbẹ̀síbẹ̀ akẹ́sìdì ò dáa.
Sister mi, ibi tẹ́ bá dé yẹn, ẹ rọra fi mọ́ bẹ́ẹ̀ o. Ẹ fi mọ́ bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí n bínú sí yín rárá rárá o. Mi ò fẹ́ bínú sí, ẹ má jẹ́ kí n bínú sí yín o. Ẹ rọra fi mọ́ o. Èmi bá ọmọ ti tèmi jẹ́, ọmọ mi ò bàjẹ́.
Tó bá jẹ́ bó ṣe fẹ́ ṣe nìyẹn, mo ti gbọ́. Ẹ wo, máa gbọ́ ọjà tó ló máa pín mi ṣe bó ṣàgbà ìpè tọ́jà yẹn bá ti dé.
Ẹni kí ni?
A ní ìjà tó ló fẹ́ pín mi ṣe bí ó ṣe máa fún mi.
Ọjà èwo? Ọjà èwo? Ṣé ọ̀rọ̀ ọjà lẹ bá wá síbí? Lẹ kọ́kọ́ mú etí ọkàn yín, lẹ kọ́kọ́ mú yẹn rán lẹ sọmọ, lẹ sọmọ. Lọmọ mi bàjẹ́, ọmọ mi yìndín, ọmọ mi ṣe. Kò sọ̀rọ̀ ọjà kankan mọ́ láàrin mi àti yín.
Gbogbo ara ń ro mí ni.
Adùn, nǹkan kan ní òye mi o. Ṣé bórí ijó la fi ẹ̀yìn méjèèjì lẹ́sìn? Ó dẹ̀ normal. Tá a bá lọ ṣe fàájì bẹ́ẹ̀, yàrá méjìlá máa gbà. Ìpín mi àtọkọ mi. Ìkejì, Dr. Túndé àti Bísí. Ẹ mọ̀ gbà tá a wọlé lọ sùn, báwo wà ní?
Ó ṣẹlẹ̀ ní pé kò tí ìṣẹ́jú 10 ẹ̀ fi wálẹ̀ lọ. Wọ́n ní kí n ká lọ nínú yàrá. Èmi àti wọn á jọ wọ yàrá lọ. Obìnrin kan tó wà lórí àlefa báyìí, ìyẹn ló fún wa ní kọ́kọ́rọ́ yàrá tá a wọ̀ lọ.
Receptionist.
Mi ò tẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n bàbá ṣàwọ̀ yàrá ṣá. Gbogbo ara wọn ń gbọ̀n ni, wọ́n ṣe bákanbákan, òtútù mú wọn. Wọ́n wá ní kí n gbé àwọn sáyà mi. Bí mo lè fẹ́ gbé wọn sáyà mi o. Ṣùgbọ́n bí yóò bá gbé wọn sáyà ní ìsìn, ìgbà yẹn ló máa dé tó máa ní ìrọ̀rùn disgrace yẹn. Ìdí nìyẹn, bí mo lè gbé wọn sáyà mi. Mo lè gbé wọn sáyà mi báyìí. Ṣé ni wọ́n rá mi mú?
Iṣẹ́ burúkú iṣẹ́ ni wọ́n ṣe fún gbára mi lókun fẹ̀lẹ̀ ṣé wọ́n ṣe fún mi ẹ̀fọ́ ilẹ̀.
Má bínú, ó lè máa wò ó. Àwọn náà ti pè mí, wọ́n ní kí n bá àwọn bẹ̀rẹ̀ òbí wọ́n ń bọ̀ bí bá fẹ́ wá bẹ̀rẹ̀.
Wọ́n bọ̀ àwọn ṣí rẹ̀ àwọn sí. Tọ́ bá débi, ah! Wọ́n á ṣe wẹ́rẹ́ fún wọn gidi, wọ́n bí wọn.
Má bínú. Ẹ Adọ́lá, má bínú. Òbí tán bá nífẹ̀ẹ́, nǹkan tó ń ṣe fún ẹ wọn níbẹ̀ ṣe. Ẹ ṣó wá rí tó bá ti dé ìbàyìí, nǹkan tí àwọn méjèèjì bá sọ, kó fọwọ́ lẹ́rù kó máa wà ní. Má sọ wọn kan sí o. Má sọ wọn kan ṣùgbọ́n ẹ wò dókítà, ẹ̀yin nìkan ni mo kí o.
Àná bí mo kí ọ̀rẹ́ mi má bínú náà.
Má bínú.
Mo ṣáà ti bẹ̀ẹ́.
Má bínú sí.
Ẹ Bímpé, wọ́n ní lọ́jọ́ yẹn tí mo jáde, nígbà ẹ̀ lè lọ síbi tí ẹ̀ lọ́mọ ẹ̀ padà sílé, is it true?
A máa lọ́lẹ̀ ojú ìlẹ̀kùn ìgbà tó sì ń bẹ̀, àbí ká ló fẹ́ máa bá Dr. Túndé ṣe fàájì? Ó fẹ́ gbọ́ sùn ṣùgbọ́n ìgbà táwọn fi délé bàbí mo ṣe bá àǹtí mi nìyẹn. Mọ́mí Adùnọlá, èmi mọ̀ pé àwọn àti Dr. Túndé family, we are one family then.
Ah, mo sọ fún un, ṣé mo sọ fún ẹ?
Ẹ yẹ, mo rántí bọ́ àǹtí mi ò meet wọn wáyé.
Ah, ṣé wọ́n ti lọ ni? Torí wọn ni mo ṣe ní ká wà.
Ẹ wọ́n ti lọ, wọ́n náà kún àárín mi fọ́rọ̀ kan ni.
Anyway, so gbogbo inú ilé ìbáyìí, ẹ ti di ọkọ mi nìyẹn o.
Àbí?
But you are not included, alright? Because ọ̀rẹ́ mi ni wọ́n, àbó fẹ́ kí n yọ ẹ́ lọ́rẹ́ ni. Adọ́lá nìkan nìyẹn ọkọ mi. Anyway, Adọ́lá nìyẹn ọkọ mi báyìí, right?
Oh, very good.
Adọ́lá, you're not happy. You're so sad.
Ó ní rẹ̀ òun díẹ̀ ni.
Oh, rẹ̀. Ah, níbi tí mo wà, ṣo fẹ́ kọ́ bá mi tàbá délé ni. Ẹ fún mi pépà.
Ìyá ọkọ mi.
Ẹlẹ́yàwó ẹ̀.
No, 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 no. Tó wá kúnlẹ̀.
Pẹ̀lẹ́.
Yeah, so ẹ yẹ kó lo méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́. Kó lò fún 3 days, right?
Alright.
It's gonna be fine.
Adola, okay? You must adhere, alright? Like, kó lo nǹkan tó ní kó ra yẹn, yeah?
Yeah. Èyí tí nǹkan kan bá ṣe wọ́n á bèbí náà wí.
Family ni bàbá yín.
Adola, you must adhere strictly to that, okay? Tó bá ní kó lò, kó rà, kó dẹ̀ ló bó ṣe ní kó lò. Is that okay? What's that? Ẹ ṣeun mà. What a very funny darling.
Sure, ẹ má fi èdè wa ṣe ẹ̀yẹ at all.
I'm sorry.
Èmi ò kàn gbédè yẹn dáadáa ni, èdè alálùbáríkà ni.
Kò ní fìtẹ́, kò ní fìtẹ́.
Ah, wo máa kọ́ ẹ wàá máa sọ.
No, no, I don't want to.
Ẹ pẹ̀lẹ́, àwọn ẹ̀rẹ́ jẹ́ ká máa lọ, mo rò pé mo yìí máa bá sister mi ní, mi ò kọ́ máa ṣe padà.
But it's okay, any other time, right?
Ah, of course, of course, no problem.
Okay.
Ẹ jẹ́ ká wá tètè máa lọ báyìí. Ẹ so
Kí nǹkan?
Kò sí yẹn.
Okay.
All right.
All right. You're welcome. Take care, okay? You too, darling. I'll see you.
All right, darling. After you.
Okay. Okay.
Ìtẹ́ ìṣe yìí kò dáa o. Ẹ rántí Ọlọ́run o. Ó tún wá mú dìbò bọ̀wọ̀ yẹn gbé wá ká mi mọ́ bí. Ṣé yẹn ń dá? Yẹn ní bí ó sọ̀rọ̀ bí ológbò. Tí ẹni mo rò ó. Ó yẹ kí n fi yín dá bàtà nì sí lára ní ṣùgbọ́n tí ẹni mo rò. Ẹ rántí Ọlọ́run. Ìtẹ́ ìṣe yìí kò dáa, kò sunwọ̀n. Yàrá fi jẹ́ mi yìí o. Yàrá lè yìí o.
Tèmi, tèmi tiẹ̀. Ah ah, ṣé mi mọ nǹkan tí mò ń ṣe?
Ẹ ti lẹ́nu mú jàre.
Wo nígbà tí gbogbo yín wà pàwọ́ pọ̀ tẹ́ ẹ̀ disvirgin ọmọ ọlọ́mọ, báwo lè wá ṣiṣẹ́ o tí mo fi gbà wọlé?
Ah ah, àwa mélòó? Ṣé bí mi àti náà la jọ sùn lálẹ́ àná? Àmọ́ ìgbà tílẹ̀ mọ́, ìròyìn tèmi gbọ́ ni pé virginity ọmọ ọlọ́mọ ti disappear. An assignment done by a friend, so what's mine?
Ah, wo ọtí tí Túndé mu lọ́jọ́ yẹn ti pọ̀ jù. Wá, báwo lè wá ṣe yanjú ẹ̀sìn báyìí?
Má bèrè ẹjọ́ lọ́wọ́ mi, tó bá débi iṣẹ́, pé ọ̀rẹ́ ẹ̀ kò béèrè lọ́wọ́ ẹ̀. Àmọ́ nǹkan tèmi mọ̀ ni pé níwájú Bísí, èmi àtàdọ́lá àti dàbúrò ọkọ ẹ̀ simple.
Ìyá gbogbo ṣọ̀tún ṣòsì má bàa bìkan jẹ́.
Àwa nìyẹn, ẹgbẹ́ kó má dàrú lè wà.
Wo, tó bá jẹ́ bébí tí ẹ ṣe ronú, èmi ò fìgbà kan ní interest nínú àbájọṣepọ̀ Bísí àti Túndé rárá. Ọmọ yẹn wúlò, in fact kò lè jẹ́ ìyàwó gidi lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Ṣé àwọn kan Túndé ń fẹ́ Bísí tẹ́lẹ̀ ni? Tí kò bá ṣe nítorí kúkú sí owó bàbá táwọn náà tẹ́ bàtì, ṣé ìyàwó nìyẹn?
Wo, òótọ́ ló sọ, mo mọ̀ sórí owó òbí àwọn Bísí òun ni Túndé tẹ̀ bàtì. Wá ọ̀rọ̀ yẹn bí ẹni wáfà tó ń wó fún ni.
A ti gbọ́ ti yín, ẹ má fi ọ̀rọ̀ aláìhàn a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Táwọn patient tẹ̀yìn náà fẹ̀yìn náà lẹ̀ lálẹ́. Ẹ wálé.
Ẹ gbà mí tí ẹ ṣe sùúrù.
Má jẹ́ àṣe sùúrù torí tẹ bá tún lọ sọ lọ́nà tuntun máa wálé.
Farabalẹ̀, kò sí kọ̀ọ̀kan yóò di ẹ gbà mí. Faralẹ̀.
Bàbá wa lórúkọ rẹ̀ làwa ń gbọ́.
Alàgbà.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́,
ẹ pẹ̀lẹ́, ẹ rọra mà. Ẹ rọra sà. Ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa tó bá ń fagbára dọ̀tun, ẹ pẹ́ fún wa.
Ẹ̀yin náà ni mo ní kí n yọjú sí. Màmá wa, Bíbélì wí pé bínú kí o má sì ṣe ṣẹ̀. Ó ní kí oòrùn kó má ṣe wọ̀ bá ìbínú lára yín. Ọ̀rọ̀ ọmọ yín Adùnọlá tá a ti ń sọ tẹ́lẹ̀ náà ni mo tún torí ẹ̀ wá.
Alàgbà, yóò ti tánu mi, èmi ò máa bínú sí mọ́. Alàgbà, tí n bá bínú sí ta ni mo fẹ́ fi ṣèkejì ara mi? Àti pé èmi ti fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, mo ti fi tòsì báyìí, mo ti fi fà mọ́ra.
Ah, Olúwa wà pẹ̀lú yín. Ṣé rí Adùnọlá ránṣẹ́ láti Èkó? Ó kọ lẹ́tà ránṣẹ́. Ó tún wá fi àpò ìwé méjì ó fi ránṣẹ́. Ó ní ìkan fúnjọ, àwa ìjọ ti já. Àtìmọ́ tó wà nú ẹ̀, 10,000 ni Adùnọlá fi ránṣẹ́ síjọ.
Ló fi ránṣẹ́
fún iṣẹ́ ilé Ọlọ́run tá à ń bá lọ.
Tí ìjọ.
Bẹ́ẹ̀.
Olúwa ò ṣe.
Ṣé wá rí àpò òwe kan tó kù, ìyẹn ló ní ká mú fún yín. Àwa ti já tìjọ.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ẹ gbà.
Alàgbà.
Ohun tó ní ká fi ránṣẹ́ sí yín.
Alàgbà. Èmi nìkan tán. Adùnọlá. Adùnọlá tèmi. Adùnọlá tèmi nìkan.
Oúnjẹ ọmọ ni.
Adùnọlá. Gbogbo tó bá wà báyìí, Ọlọ́run máa bá mi bùkún ẹ o. Ò ní fọwọ́ kàn sàlẹ̀ àpò.
Àmín.
Ṣé pé èmi náà máa jẹun ọmọ? Ṣé pé mo ti bẹ̀rẹ̀ sí í jẹ́? Ẹ ṣé. Ẹ wá ní kí n má bínú, kí ni mo tún fẹ́ bínú? Ẹ tún ṣẹ̀ṣẹ̀ sọ pé kí n má bínú. Ìbínú wo mo fẹ́ máa bí? Ẹ bá ń Sínú àpò ìjọ.
Ẹ jẹ́ ká gbàdúrà. Adùnọlá ti fún ìjọ lówó.
Ó dà, bó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin náà gbélé iná owó ìrìnsẹ̀.
Fún èmi.
Ó ti yín owó ìrìnsẹ̀ yín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára.
Mímọ́.
Gbàdúrà fún ọmọ rẹ.
Àmín.
Gbàdúrà fún ọmọ rẹ.
Àmín.
Gbàdúrà fún ọmọ rẹ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Túndé, ó lè sọ pé òun mọ torí nǹkan tí wọ́n ṣe fún wa. Kí ló wá lè jẹ́?
Mo ṣàmọ̀ pé mi ò jẹ gbì, ẹni tó bá jẹ gbì ló máa kú. Mi ò mọ. Kò sí wàhálà.
Tunde.
Hey, baby.
You didn't tell me you're coming.
Do I need to tell you before coming to your house?
Káàdì má bínú, darling. What's up?
Do I need to tell you before coming to your house?
Even at that, what's up for me at least?
Okay, mo kàn wá, mo wá náà ní ṣé mo ní láti sọ fún ẹ̀kẹ́ tó wá sílé mi.
I understand, but like, I'm surprised.
Well, jokes apart, babes. Mi ò mọ dájú ló ní kí n wá pàdé àwọn.
Daddy.
Yeah.
You didn't tell me you're coming.
Are you serious?
Yeah.
Ah, jẹ́ kí n tún jókòó ìjọ. Ṣé mo ti ṣe báyìí?
What did you?
Honestly, èmi tí màá ti sáré.
No, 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 don't worry.
Ah, kúlẹ̀ o.
Oh, my daddy.
Ṣé wàá okay? Ṣé ààrẹ anybody tó trouble ẹ?
Not at all.
Ìwọ no dey trouble anybody.
Yeah.
I trust you.
Very.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Mi bọ̀.
All right, Daddy.
Sweetie, ó dẹ̀ ní òun nǹkan tí daddy fẹ́ sọ.
Yeah, baby. I don't know.
Àyà mi já gan.
Why?
Ó ní láti fọwọ́ kàyà mú bí mo ṣe fún èmi.
Ojo, can you imagine? Anyway, in my excuse me, Daddy was out.
Ah, why? No,
I don't know anything. Composed, you're a man, you're a doctor.
Ah.
Ọ̀pẹ̀lẹ̀ ṣé wàá okay? Ẹ jókòó, ẹ jókòó. Ẹ ṣé òbínú pé mi ìjẹ́ kó wà pẹ̀lú àwọn àjọ fẹ́ sọ̀rọ̀?
Okay then, Daddy. I'll be in my room.
Dr. Tunde Abisi.
Bẹ́ẹ̀ni sir.
Are you?
Dr. Kayode, sir.
Dr. Kayode. Àdẹ̀kí sí kìlẹ̀ wa wọ́n. You are welcome. Ẹ jókòó. Má jẹ́ kó yẹ̀ ẹ́ lẹ́nu pé mo ní kó wá. Mo dẹ̀ ní tó bá ń bọ̀ kó mú ọ̀rẹ́ ẹ tó bá fẹ́ràn dénúdénú ní kó mú dání. N tó fà á ni pé ṣé rí àwa Mùsùlùmí, tá a bá ti sọ̀rọ̀ débi kan, tá a bá ní pé Ọlọ́run jẹ́rìí wa. Tọ́lọ́run bá dẹ̀ ti jẹ́rìí èèyàn, ó yẹ kéèyàn gan fúnra ara ẹ̀ jẹ́rìí ẹni yẹn ni mo fi ní kó mú dání. Ó ti tó bí ijọ́ mẹ́ta ń sìn tí mo ti ń ṣàkíyèsí pé wà àti ọmọ mi ẹ̀dìjọ́ ń jáde. Sórí àti jáde ẹ̀kọ́ ló jẹ́ bàbàrà o, òtún jọmọ kan tí mo nífẹ̀ẹ́ jù. Ẹ̀yin ijú mi ni. Ẹ tó bá ti fẹ́ kó mọ̀ pé òun ti fẹ́ mi. Bó ṣe wò yẹn, ìra ò gbọ́dọ̀ rìn. Ẹ tó bá dẹ̀ máa fẹ́ ọmọ mi máa jẹ́ ẹ tó bá jẹ́ pé ó máa ní moral and financial standard gẹ́gẹ́ bí èmi náà ṣe fẹ́. Ṣé ọmọ ẹ bó ṣe wà ẹ́? Kò sí àṣìṣe tí mo rí rí o. Ó ti ẹ̀ wùwà tí ò dáa gan, ó dáa lójú mi ni. Ẹ̀bọ̀ tí mo wá gbọ́ pẹ̀lú ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ló fún mi ní concern. Mo wá wò pé ṣó lè ṣe bẹ́ẹ̀ ṣá. Ìjẹta mo ṣẹ̀ gbọ́, kánìkan tí mo ti gbọ́ tẹ́lẹ̀ ni màá ti pè ẹ́.
Sir, ẹ má bínú sir, nǹkan tẹ́ ń sọ ò yé mi sir.
Wọ́n ní wọ́ pẹ̀lú ọmọ mi ẹ̀ tìjọ́ ń jáde lọ. Wọ́n ló wá rí one stupid Ọládìméjì tí wọ́n máa ń pè ní Ládì yẹn, ó dẹ̀ tẹ̀lé lọ. Èyí tó jẹ́ pé torí òun náà bá pé ó yẹ kó lè pé kó o padà, tó bá dẹ̀ dé òun fẹ́ rí ẹ. Tó bá jẹ́ pé mi gan-an, èmi Ọ̀jẹ̀dòkun Abdulganiyu Àkànní ló bá ṣe bẹ́ẹ̀ sí, màá ti yọ̀bọ̀n sí i. Bọ̀ tó rí ibi ṣe sí, inú mi dẹ̀ dùn pé ó jẹ́ ọmọlúàbí, o ò bínú, o ò bàjà. Kálẹ́ lómi bó ṣe ṣe yẹn, á ti wọnú agbo, á ti lọ wọ́ ọmọge, á ti gbé lọ tiẹ̀. But instead ẹ padà sílé. Ah, irú ọmọ tí mò ń fẹ́ kó jẹ́ àna mi nìwọ. Wàláhì, inú mi dùn gan ni. Ẹ má jẹ́ kí n bókun lọ lè róró. Gbà, gbà. Sórí bẹ̀rẹ̀ sí máa fi kí ìwọ ẹnu mọ́tò kọ̀ọ̀kan yìí tó bá ti sínú gbogbo mọ́tò tó wà náà gbà tiẹ̀ ni.
Ẹ fún mi mọ́tò sir.
Sórí ọ̀jẹ̀ dáńsá ò tí ì rọpẹ́ dùn mùsùlùmí àtúndúpẹ́ tó jù yìí lọ. Tó bá débi supermarket tó wà ń bẹ̀, wàá rí ọ̀jẹ̀ filling station. Yes. Torí ọmọ mi ni mo ṣe kọ́. Bó ṣe ń wo yẹn, kò sí nǹkan tí mi lè torí ẹ̀ ṣe. Tó bá dẹ̀ ti fẹ́ ń sìn, ó di tẹ náà ni wàá máa manage ẹ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni. Bí iṣẹ́ ò bá àláì láti dúró síbẹ̀ wọ́n fi hàn sí bọ́ títí ẹni tó rọ́mọ mi tó wó torí ọmọ mi mo ṣe ń ṣiṣẹ́. Gbogbo nǹkan tí mo dẹ̀ ní òun ní ẹ tó bá dẹ̀ ti fẹ́ báyìí, ah, ó ṣoríire, òun náà ti ṣoríire ẹ̀ sí. Wọ́n bó ṣe ń dúpẹ́ ẹ̀ gan, ó tún bẹ̀rẹ̀ sí ní dùn mí torí pé mi ì tí ì ṣe anything. By the time tó bá rí pé ẹ dé kóòtù báyìí, tẹ lọ sí kí wọ́n ṣe ń pè registry, tó wá gbéwèé fún mi, tí mo bẹ̀rẹ̀ sí ní sign pé èmi ní bàbá Bísí tó fẹ́ Dr. Túndé. Mi ní fún ẹ ní mansion o, estate ni màá fún ẹ. Kò tán síbẹ̀ o, Dr.
Kesa.
Káyọ̀dé, inú mi dùn gan torí pé ọ̀rẹ́ gidi ló jẹ́ sí àná mi. Open check ni mo kàn kọ.
Owó sí ni orúkọ tó bá wùn ẹ́ ní kò kọ síbẹ̀ kó lọ gbà. Ọdẹ kejì ní kò kàn fi ṣòwò ìkó láti lọ sí. Ojú ẹ̀ lọ. Ẹ bàbá ń pè ìyàwó yìí.
Thank you very much. Mo jí mọ́tò mo dáhùn just like that. Oh, wow. Ìyàwó ìfà ló pè mí. Hello ìyá. Ẹ ó wà lọ́dọ̀ mi bíbá yìí, àjọ ní Kásáré débì kan ni. Ok, à check ẹ ká tó lọ síbi iṣẹ́, à check ẹ. Fóònù ẹ̀ ti kú ni. Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ok, a pè later, wà níbì kan bá gbé fóònù fún mi, bá gbé fún bọ́ má wọlé, a pè later, ṣùgbọ́n later later.
Ẹ bá jẹ́ ń bá lọ Débísí wù mí lọ́mọ. Adébísí kànga. Ẹ bá jẹ́ ń bá lọ.
Báwo? Báwo?
Ọ̀gá ọmọ àyà yín, ṣé kí tẹ́wọ̀ ìjìnà ni?
Ọ̀dọ̀ àwọn Bísí làwà, so à ń kọ́jú bọ̀ ní kọjá lọ sọ́fíìsì.
Dr. Túndé, Adùn láti lóyún ẹ̀, èyí délé lóyún ẹ̀.
Adébísí kànga, Adébísí kànga, Adébísí, Adébísí ọmọláre. Adébísí kànga, ọ̀kan lọ́mọ ẹlẹ́wù àlà. Adébísí, Adébísí kànga, ẹ wò ẹ tún wò Débísí ọmọláre. Adébísí kànga, Adébísí ọmọ Bọ́láńlé. Adébísí kànga, owó la fi tán àmì ọlá wà lára ẹ̀. Adébísí kànga, ẹ má fìyà jẹ o, ẹ má fìyà jẹ Débísí. Adébísí kànga, ọmọ làbákẹ́ni ọmọ wọn jù bẹ́ẹ̀ lọ. Adébísí kànga, nbárí ń bára sí olówó rọmọra látẹ̀ o. Adébísí kànga, ohùn mi lọ́mọ Débísí wù mí lọ́mọ. Adébísí kànga, ohùn mi lọ́mọ Débísí wù mí lọ́mọ. Adébísí kànga, títorí ọmọ ni bí mo bá lógún ẹrú. Adébísí kànga, bí mo lọ́gbọ̀n ìwọ̀fà ṣe bí títorí ọmọ ni. Adébísí kànga, bíná bá kú iná àfẹ́rù bọ́jú. Adébísí kànga, ọ̀gẹ̀dẹ̀ bá kú àfọmọ́ ẹ̀rọ kò ní. Adébísí kànga, ọmọ là ṣe ìdè ọmọ lọ́la ẹni o. Adébísí kànga, Adébísí, Adébísí kànga, Adébísí kànga, Adébísí kànga,